Kan ni mo gbọ́ táwọn èèyàn kọ wọlé, màá rìn, màá yan fanda, màá jó, màá gbàlù nǹkan kan àti gbogbo àwọn nǹkan míì tí ayé gbẹ̀ngbẹ̀ bá fi kún ní apá ọ̀dọ̀ tí wọ́n ń bẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀, ayé gbẹ̀ngbẹ̀.
Àwa lè ń ké sí.
Ẹ̀, ṣé ò sí tí ẹ fi sọ̀rọ̀ ayé di àwa? Ebi nǹkan tí Yorùbá sọ ni pé ẹnìkan ì jẹ́ àwádé.
Àwọn ọmọ olókùn.
Ọ̀pọ̀ èèyàn ní jẹ́jọ̀ mọ́. Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn.
Ẹ sì kú ọ̀rọ̀ ti màmá yín.
Ẹ àwa nìyẹn.
Ẹ kú ọ̀rọ̀ ti màmá màmá yín.
Àwa nìyẹn, àwọn ọmọ olókùn.
Mo tún sọ fún ìgbà kejì, ayé gbẹ̀ngbẹ̀, pé ẹ kú ọ̀rọ̀ ti màmá màmá yín.
Àwa nìyẹn, mọ̀mọ́ lọ sinmi ni.
Ẹ lágbára Ọlọ́run, àdúrà wa fún Lọ́lí Màmá gangan ni pé kán ní long life and prosperity in good health. Àdúrà wa fún wọn nìyẹn. A dẹ̀ mọ̀ pé bá a ṣe sọ yẹn, bọ́lọ̀ ṣe máa bá wa ṣe náà nìyẹn.
Bẹ́ẹ̀, àmì, àmì Ọlọ́run.
Tó lẹ́ẹ̀kan sí i, a tún fi àsìkò yìí kí Lọ́lí Màmá pé ẹ kú ọ̀rọ̀ èèyàn o, ẹ kú ọ̀rọ̀ ti màmá o. Ọlọ́run ọba ọlọ́jọ́ èní á bá wa dúró tì yín ní àsìkò tó le koko yìí, because ó sì máa dàbí ìgbà tí Lọ́lí Màmá lálàá ni. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ṣùgbọ́n àwọn iṣẹ́ méjì kan ń bẹ tó jẹ́ pé mo máa sáré fi hàn àwọn èèyàn. Fún alákọ̀ọ́kọ́ ń bẹ ni pé Alájà Bùnmi, wọ́n fi voice note ránṣẹ́ sí Lọ́lí Màmá. Wọ́n ní à ń fẹ́ fi kí wọn, à ń sì fẹ́ kán gbọ́ báwọn ṣe kí wọn. Senior Prophetess Mama J.
Prophetess. Mama J. Òní ló pọ̀sẹ̀ kan tó fún wa nínú owó lunch.
Ah, ó ti pọ́sẹ̀ kan.
Òní ló pọ̀sẹ̀ gẹ́gbọ́ ní Tuesday.
Ah.
Bí mo mọ̀ sọ ni tó lunch.
Ẹ mórí.
Àmọ́ mórí.
Ẹ mórí, ẹ mórí tẹ́ ẹ fi rántí.
Tó lunch bá tó wá yọ o.
Tẹ́ ẹ kò lè yọ mọ́. Ah, nígbà fún yín nìkan lọ́sẹ̀ tó kọjá.
Mi láwọn.
Ṣé lọ́dún ẹlòmíì?
Ó lè japa nítorí ẹ bá tó
Ok, wẹ́ ẹ a jẹ́ pé nítorí pé ẹ sọ èyí, Jésù mi á yà yín lẹ́nu.
Àmín.
Ẹ̀yin ìyẹn má disappoint mi o.
Ẹ̀yin tẹ́ ní gbàgbọ́.
Mo ti pray fún ayé bọ̀bọ̀ pé Jésù mi á yà wọ́n lẹ́nu.
Gbàgbọ́.
Ah, ebi gbàgbọ́ yẹn náà mo fi pray fún yín sí.
Mo ti wá ṣàmì báyìí.
Ẹ yá àgbàgbọ́ o, àfi tí o máa ṣe pé Olúwa ló pè mí ló ṣẹ́kù.
Àmín.
Tẹ́ ẹ bá ti wá rówó lunch, àjẹpọ̀ Olúwa kọ́ ló pè mí, bóyá mo pera mi.
Ẹ ti mọ̀ pé a máa rówó lunch.
Mo dẹ̀ pé àwọn èèyàn kan máa fẹ́ rò pé kàn mọ́ dojú tí alájì kí àyè bọ̀bọ̀ lè believe pé Olúwa ló pè wọ́n, wọ́n á fẹ́ bá mi fún yín lówó lunch.
Olúwa ló pè mí, èmi kọ́ mo
Èmi kan náà, èmi tiẹ̀ lẹ́kọ̀ọ́ fún ẹ lè Olúwa ló pè alájì, alájì kò náà pera wọn.
Kásì ẹ̀ rò pé àwọn ọmọ olókùn ní ìsìn.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n play, mo kọ́ fẹ́ play voice note ti senior prophetess Mama J tí wọ́n fi kí matron wa. Ògbómọ̀ṣọ́ là ń lọ, ìjínigbé Ògbómọ̀ṣọ́ àti àwọn update tá a rí gbámú ń bẹ̀. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ìyá ẹgbẹ́ wa, matron wa, aláàánú wa, olóore wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó ní gbogbo nǹkan wa, ẹni tó dúró lẹ́yìn wa pé àní ṣubú.
Ìyá àbèjì.
Ìbejì yẹn tiẹ̀ kéré níta sọ, ìbejì kéré jàre.
Bó tiẹ̀ kéré ní ọ̀rọ̀, ìyá àbèjì sáà ni.
Àwọn dààmú ti gbọ́ kápẹ́ tẹ́ fẹ́ gbọ́ nìyẹn. A dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá. So a gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ iṣẹ́ táwọn èèyàn rán wá sí wọn. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí senior prophetess Mama J tí wọ́n fi ránṣẹ́.
Hello, my darling blessed Lolly Mama. My commiseration on the death of our mother. May the Lord bless her soul and rest her soul.
Amen.
We loved her. I want you to know that we loved her, but God loved her best. And I pray that the Lord will forgive all her shortcomings.
Amen.
And once again, may the Lord give you the fortitude to bear the loss.
Amen.
And also, may He extend your years beyond Mama's years and your children's children by the special grace of God.
Amen.
Do take heart. Please do remember we loved her, but God loved her best. Take good care, ma. God bless you.
Senior prophetess Mama J.
Mama J. Ẹ ṣeun.
Ẹ ṣeun fún ọ̀rọ̀ tẹ́ ẹ fi ránṣẹ́ sí Lọ́lí Mama. Alájà Bùnmi, grandma àwọn boys, àwọn náà fọ̀rọ̀ ránṣẹ́.
Pẹ̀lú àlàjì, ẹ káàárọ̀ ò, ṣàlàáfíà ni wà. Ẹ̀ ní kó ọ̀rọ̀ èèyàn àná.
Àwa ni.
Ọlọ́run bá foríjì màmá, bá foríjì wá.
Àmín. Àmín. Àwọn náà kó sọkúnsọkún.
Ẹ mo fẹ́ ṣe voice call yìí. Ẹ bá mi send ẹ̀ sí Lọ́lí Màmá ìjọ, mo fẹ́ fi kí wọn ni. Lọ́lí Màmá, ẹ káàárọ̀ mà, akúdàjì, ẹ kú ọ̀rọ̀ ìyá.
Ọlọ́run á bá foríjì wọn.
Àmín.
Ọlọ́run á fọ̀run kẹ́ wọn, ṣe kó ní ìsinmi fún wọn lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run á bá túbọ̀ ṣàánú wọn.
Àmín.
Á bá túbọ̀ wà pẹ̀lú wọn nínú sàárè.
Àmín.
Ọlọ́run á bá ṣàánú wọn. Ọlọ́run á bá dúró tẹ̀yìn náà, wà pẹ̀lú yín náà.
Àmín. Àmín.
Ọmọ rẹ ló máa gbẹ̀yìn náà gbàtẹ́ náà bá dàgbàlagbà, tẹ́ dòwú, tẹ́ lọ síbi tágbàrá, ọmọ rẹ ló máa gbẹ̀yìn lágbára Ọlọ́run.
Àmín. Àmín. Àmín.
Ojú ò ní tí lágbára. Ẹ ti tọ́jú ìyá yín, ẹ tún tọ́jú ẹbí, ẹ tọ́jú ara lágbára Ọlọ́run. Ọmọ rẹ ló máa gbẹ̀yìn náà. Àwọn ọmọ tí yín náà wọ́n á tọ́jú yín ju bẹ́ẹ̀ ṣe tọ́jú ìyá yín lọ lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á dó tì yín, Ọlọ́run á bá yín gbẹ́rù náà, ẹrù náà tọ́lọ́run ti ń bá yín gbé láti ilẹ̀ á bá yín gbé lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú rọ̀jú, ẹ kú lédè, ẹ kú lédè mà, ẹ kú rọ̀jú. Ọlọ́run á bá dúró tí a bá wà pẹ̀lú yín, á dùn yín nínú, kò ní fi kú màmá, kò ní ṣe ní tẹ̀lé tẹ̀lé lágbára Ọlọ́run, kò dẹ̀ ní ṣe lákùfà láàrin ẹbí, láàrin ará, láàrin ọ̀rẹ́, láàrin àwọn ọmọ.
Àmín. Àmín.
Ẹ ṣé, ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́, ẹ kú rọ̀jú mà. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Ọlọ́run á dúró tì yín.
Àmín.
Ọmọ rẹ̀ á gbẹ̀yìn yín náà lágbára Ọlọ́run.
Àmín.
Ojú òde ní tì yín lágbára Ọlọ́run. Ní láti tóbi Ọlọ́run, ológo Ọlọ́run ló ṣe láti jẹ́ mọ́.
Àmín. Alájà Bùnmi, grandma àwọn boys, wọ́n kí ìyá wa, matron wa, lágbára Ọlọ́run, gbogbo àdúrà tí wọ́n ṣe. Ṣé iná fẹ́ kí wọn ni?
Wọ́n kó àtẹ̀mọ́ra.
Ok, jagun.
Ọjọ́ ajínà síra wọn.
Àmín.
Ẹ̀yin màmá dà.
Wọ́n ti ẹ̀ ń jẹun lọ́wọ́ ni bọ́n ṣe ń ṣàdúrà náà jàm jàm jàm.
Ojú òní tí
Bọ́n ṣe ń ṣàdúrà jàm jàm jàm, ojú òní tí wọ́n.
Sílẹ̀ náà.
Àdúrà kan, ẹja kan.
Kò ní dìbàjẹ́.
Jàm jàm.
Ẹ̀kọ́ náà ń jẹ.
Ààrẹ kò lè jẹ́ kan.
Àwọn náà tó dẹ́wà fún wa náà.
Bóyá inú kan jẹ́ ráìsì àtẹja.
Ẹ̀kọ́ àtìlá.
Wọn ní rí
Ẹ̀rí jàm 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 jàm.
Wọn dẹ̀ ní rí ìnira.
Jàm jàm jàm.
Ebi pa wọ́n wọlé ni.
Wọ́n kó àtẹ̀mọ́ra sà.
Àdúrà kan, ẹja kan ni.
Ẹja kan ni.
Tó senior prophetess Mama J, wọ́n fi ránṣẹ́ àpilẹ̀. Alájà Bùnmi fi ránṣẹ́ àpilẹ̀. Tí jagun náà nìyẹn. Àwọn tí ò dẹ̀ fi ránṣẹ́, wọ́n type ajíṣẹ́ wọn lánàá. Àwọn tí ó dẹ̀ jẹ́ pé message ni àwọn type àjíṣẹ́ àwọn míì dẹ̀ pé wọlé lánàá. Àdúrà wa ni pé kí Ọlọ́run kó bá wa dùn lọ́lẹ̀ màmá nínú. Tó a kí gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé sórí ìlà bá a ṣe ń sọ̀rọ̀ yìí, a kí yín pé ẹ káàbọ̀ sí abala àkọ́kọ́ lórí ètò wa. Bí a ṣe ń kí káàbọ̀ sórí ètò yìí, ní gbogbo ibikíbi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, iléeṣẹ́ QH Radio, ibẹ̀ náà ni à ń kí yín pé ẹ káàbọ̀ sí. Quadri Hamzat òun ló kọ́ mi. A sọ fún yín lẹ́ẹ̀kan pé Ògbómọ̀ṣọ́ là ń lọ. Ibo ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ bá nǹkan dé? Kí làwọn ọ̀rọ̀ tá a ti gbọ́ látògbómọ̀ṣọ́? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ẹ̀ pè wá, wọ́n ní ìjà mọ̀ pé gómìnà Ṣèyí Mákindé, wọ́n ní níwọ̀nba àti bí agbára wọn ṣe mọ́, wọ́n ní ìjà mọ̀ pé gómìnà ń gbìyànjú láti jẹ́ pé ọ̀nà tí àwọn ọmọ yìí tí wọ́n máa gbà láti jáde. Wọ́n náà fẹ́ fi dá wa lójú pé gómìnà Ṣèyí Mákindé, wọ́n ní wọ́n ń gbìyànjú gidi gan, wọ́n dẹ̀ ń làkàkà níbẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan wá béèrè pé kí wàá ní ìdí tí gómìnà ò ṣe lè fún àwọn bandit ní nǹkan tí wọ́n ń fẹ́. Ẹni ẹ wá ṣàlàyé fún mi pé ìdí tí wọ́n fi lè fún bandit ní nǹkan tó ń fẹ́, wọ́n lòun náà ni wípé tí wọ́n bá fún bandit ní nǹkan tí wọ́n ń fẹ́, wọ́n ní ó máa dà bí ìgbà tó jẹ́ pé gómìnà Ṣèyí Mákindé ń promote àwọn bandit ní pé sódà tó bá tó dìgbà míì tí wọ́n bá tó ti ṣe nǹkan kan, wọ́n á tó máa sáré padà bọ̀ wípé kan tó fáwọn ní nǹkan báyìí. So wọ́n ní nǹkan tí Ṣèyí Mákindé ń ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ gangan ni pé ó fẹ́ make sure pé ọ̀nà tí ó tọ́ àti ọ̀nà tó yẹ òun ni àwọn máa gbà láti gba àwọn ọmọ yẹn sílẹ̀. Wọ́n ní bá ọmọ yẹn ṣe ń sunrun ọjọ́ kọ̀ọ̀kan níbẹ̀ lójoojúmọ́, ọjọ́ kọ̀ọ̀kan lójoojúmọ́, ọjọ́ kọ̀ọ̀kan lójoojúmọ́, wọ́n ní kò dùn mọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé fúnra rẹ̀. Wọ́n ní kò dùn mọ́ nínú pé nítorí náà à ń fẹ́ ká bá wọn sọ gẹ́gẹ́ bí rédíò wa ṣe jẹ́ rédíò tí gbogbo ayé ń gbọ́, QH Radio. Accra la wà ní Ghana, ṣùgbọ́n gbogbo àgbáyé ni wọ́n ti ń gbọ́ wa. Wọ́n ní ká bá wọn sọ, wọ́n ní tá a bá sì bá wọn sọ bẹ́ẹ̀, wọ́n làwọn mọ̀ pé inú gómìnà Ṣèyí Mákindé gan máa dùn wípé gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wà káàkiri àgbáńlá ayé tẹ́ ẹ ti ń retí pé gbàwo làwọn ọmọ yẹn máa jáde, wọ́n ní gómìnà Ṣèyí Mákindé ńlá àgùn lábẹ́ aṣọ o, wípé Wọ́n dẹ̀ ṣèlérí pé àwọn ọmọ yẹn máa jáde láìpẹ́. Ọ̀nà tí gómìnà fẹ́ gbà láti kó wọn jáde, wọ́n ló jẹ́ ọ̀nà tí ó jẹ́ pé ó gbọ́dọ̀ fòpin sí ìjínigbé. Wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n bá gba àwọn ọmọ yẹn sílẹ̀ tán, gómìnà Ṣèyí Mákindé, wọ́n fẹ́ make sure pé lẹ́yìn tó bá gba àwọn ọmọ yẹn sílẹ̀ tán, ìjínigbé kankan ò tún ní ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ mọ́. Kò dàbí iṣẹ́ tí wọ́n fi ránṣẹ́ sí wa láti ọ̀dọ̀ àwọn tó jẹ́ olólùfẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn.
Ẹ kí àwọn aráalé, kẹ́sì kí èmi náà, pèmí náà tó káàbọ̀.
Kí n tó kí àwọn ará lé.
Ẹ kọ́ fẹ́ kí mi.
Rárá, mo sọ̀rọ̀ kan lára lórí ètò, màá rẹ̀ tuntun sọ.
Kí sọ̀rọ̀ mi.
Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, wẹ́n tẹ́ bá wa kí ìyá àbèjì mọ́mi wa.
Ìyá àbèjì lẹ́yìn sáà tí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ti yín.
A kú ọ̀rọ̀ èèyàn.
Tó bá ń dùn yẹn ní pọ́ lọ́rọ̀ yẹn.
Lọ́dọ̀ àwọn àyíká lẹ̀ ń kí o, ẹ̀ka ìyá àbèjì o.
A máa rúgbó lọ́wọ́ ayé bọ̀ bàbá yìí o.
Bẹ́ẹ̀ bá ti ń kíyà, ẹ máa kí àwọn ọmọ náà o.
Tọ́mọ lẹ́yìn ni.
Torí máa tó bá yá, àwọn ọmọ, àwọn grandchildren, a máa sọ ọ̀nà wo, ẹ máa kí àwọn ọmọ ọmọ náà o.
Ẹ̀yin ọmọ ọmọ ló kú.
Torí máa ti àdúgbò breaking news, àtàrí ilé jẹun.
Àbí but kíní Bákútẹ̀ jẹ́lẹ̀ kankan.
Ẹ àwọn ọmọ ọmọ kí wọn. Mi ò jẹ kankan.
Ah ah, kódà àwẹ̀ ìmọ̀ lágbára.
Àwẹ̀ tí ẹ kọ́ àtúrí grandmother wa ni ìyá ṣe ìlara kan tó lọ.
So tí ẹ ti àdéhùn tẹ tí a ṣe fún ọ ni pé tó bá ti kú ẹ̀ ní jẹun mọ́.
Tí bá rẹ̀ ṣe pé bí mo ṣe busy, bí bá ti lọ sí Amẹ́ríkà kí n ti lọ kí ògbọ́n, ṣùgbọ́n mo wẹ̀ pé wẹ̀ ó yọ Ọlọ́run ṣàtòrí mo ń sún ìrìn àjò yìí pé mo fẹ́ kó gbogbo rìn mi pọ̀ lọ sẹ́bíwẹ̀ ẹni, ṣùgbọ́n nígbà tó dẹ́ ọtọ́lọ́dẹ ti pè bẹ́ẹ̀, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀dà ẹ ṣáà kí àwọn ará ilé, ẹ ṣáà lè kí àwọn ará ilé.
Mo ti sọ ẹ̀dùn ọkàn mi.
Ẹ̀dùn ọkàn yín. Ọ̀dà tó lórúkọ gbogbo àwọn QH Radio family pátápátá, à ń kí àwọn ọmọ ọmọ lóòkú o, ìpè ẹkú ọ̀rọ̀ èèyàn o.
Àwa nìyẹn o, ẹ ṣeun o.
Kò dùn mọ́ mi nú, kò dùn mọ́ mi nú kankan ní kárọ̀ fún yín, kò wá látọkàn mi gbígbẹ fọ́ọ̀sì mi ni.
Ẹ sá ti kí wa bẹ́ẹ̀ ti kọ́, inú mi dùn, ẹ lágbọ́dọ̀ lọ.
Dùn mọ́ mi nú.
Ọmọ ẹni ló gbẹ̀yìn gbogbo wa.
Kò dùn mọ́ mi nú kankan.
Àwa tá a ṣe ní arúgbó lé, lágbọ́dọ̀ lọ, wọn ní tí wọn ní fọjọ́ lọ́jọ́ lọ.
Àmín o.
Ṣe tí àwọn ọmọ ti ń ṣàdúrà.
Tó ẹ ṣáà lè kí àwọn ará ilé báyìí.
Ẹ lè kí Mo ti fi hàn, inú mi sì dùn.
Ẹ ti fẹ̀dùn ọkàn yín hàn.
Àwa
Tá ń retí rèé o, àwa la dé, dídé tá a dé, adétọ́lá tọ́lá. Ẹ dúró ná.
Ìdí tirọ́tirọ́.
Orin ìlọ́tẹ̀ yìí ó yàtọ̀.
Mo mọ̀ pé owó lọ́jọ́ òyò.
Ọlọ́mọ má dojú tì yín o, ọlọ́mọ dojú tì yín o.
Rárá, ẹ̀yin lẹ gbé ìgbàgbọ́ ní pé ẹ̀yin lẹ sọ pé.
Èmi gbogbo ní ofa kí nínú tí mo gbé yẹn.
Pé tí bá Ẹni pé àfi tí a pé Jésù ó pè yín.
Kò pè mí náà, ká bọ̀ pàrọ̀ rẹ̀ bọ̀ Olúwa ò pè mí bọ̀, èmi kàn fẹ́ risk ẹ̀ wò ní bọ́tẹ́ ẹ̀yìn ẹ̀jọ̀ ẹ̀jẹ̀ risk kìíní.
Èmi ní Èmi nígbàgbọ́.
Ọmọ wúlò ń gbà mí. Ẹ bá send owó lunch sáyé bọ̀bọ̀, ẹ̀jọ̀.
Èmi nígbàgbọ́.
Ẹjọ, ẹ bá wà lórí rédíò, ẹjọ ntẹ ẹ bá bó tiẹ̀ ṣe rí kó mọ, ẹ má disappoint mi o, ẹ má dojú tì mí torí Olúwa, bóyá Olúwa dẹ̀ pè mí tí mi mọ̀ ní, but wẹ́ ẹ̀jẹ̀ á máa wò bọ̀nà.
Alájì yìí dé tirọ́tirọ́ o.
Mo tiẹ̀ mọ̀ pé lónìí náà, nígbà tí ẹ ti dàpọ̀ pàdúgbò yìí lamẹ́ríkà, àdúgbò yìí níbì kan yẹn, mo ti ọkàn mi ti balẹ̀.
Alájì, ìlú mi ní Nàìjíríà.
Ẹ tiẹ̀ fẹ́ respect grandma tó kú.
Ìlú mi ní Nàìjíríà, ṣe pé tí kíwa náà bá ń kọrin nígbà táwa ní Amsterdam lánàá.
Yúróòpù àwọn ọ̀rọ̀ tí ò èyí Tokyo, ibẹ̀ làwọn àti jẹun.
Agbéra wa lọ sí Tokyo. Àwa padà sí Napoli. Èmi ò lọ wẹ̀.
Láwọn àwọn ọ̀rọ̀ ńláńlá ti pé èyí ò wọnú dictionary báyìí, Olúwa rẹ̀ ò sì ní bá ń bẹ̀.
A kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa o. A kí ẹ̀yin grandfather wa, grandmother wa. A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa pátápátá, tẹ̀ ń wò wá o, yálà lórí Facebook ni, lórí YouTube ni, lórí TikTok ni, gbogbo orí social media tẹ́ bá ti ń wò àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa lórí rédíò pátápátá. A kí i pé a kú ọjọ́ tòní, a kú ọjọ́ ìṣẹ́gun ọjọ́ tòní. A ó ṣẹ́gun ọ̀tá, ọ̀tá òde, ọ̀tá ilé, ọ̀rẹ́ ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́, tó ń ṣe bí ọ̀tá. Olódùmarè yóò jẹ́ ká ṣẹ́gun wọn lónìí ọjọ́ ìṣẹ́gun àti nígbà gbogbo.
Àmín.
A tún ti dé sórí ètò yín o, ètò wa, Ètò current affairs.
Ètò wa.
Orúkọ tèmi ní Bímbọ́ Lágbọ́ ètò gbẹ̀mọ̀ sí ayé bọ̀bọ̀. A sì kí wa pé ẹ ṣeun o, gbogbo àtẹ̀jíṣẹ́ yìí tẹ́ kí wa fún Òkú grandmother wa, ẹ ṣeun, ojú òní tí yín o, ẹ ṣeun o.
Àmọ́ kẹ́ni ká má gbà pé ká máa kẹ́yìn ọmọ ọdún náà ti fẹ̀dún kan yín hàn.
Mo ti sọ pé ká máa kí àwọn ọmọ, torí very soon aṣọ àwọn ọmọ grandchildren
Yóò jáde. Òótọ́ ni, èmi gan tiẹ̀ rí kanú ròyìn torí àwọn newspaper ti gbé lánàá pé aṣọ yín ò ní pẹ́ jáde.
Alájẹjà ṣètò.
Ẹ jẹ́ kí a sáré gbọ́ polówó, ká wá bẹ́ sínú agbami ètò, torí ànífẹ́ dára wa dúró tó. Ṣó wa ó ń bọ̀ lọ́nà, bó ṣe ń súnmọ́ làwa náà súnmọ́, bó ṣe ń súnmọ́ wa làwa náà súnmọ́. Ẹ já gbọ́ kéde yẹn lókè lọ́hùn, à ń bọ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Iléeṣẹ́ OEA, ọ̀gá ni wọ́n jẹ́. A sọ fún yín pé gbogbo àwọn product wọn, ó máa ń ṣiṣẹ́ gan.
Àwọn nọ́mbà tẹ́ gbọ́ nínú ìpolówó yẹn, bá a ṣe máa ń sọ náà pé nọ́mbà wọn ni, ṣùgbọ́n fáfàní gbogbo àwọn tí ó máa ń béèrè pé nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ gangan là fẹ́ bá sọ̀rọ̀. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú ẹni tó ní iléeṣẹ́, tó jẹ́ chairman iléeṣẹ́ yẹn gangan, tẹ́ fẹ́ sọ fún wọn gbogbo àwọn nǹkan tí ó dàbí àìsàn tó wà nínú ara yín tẹ́ ń kojú, kí ni àwọn àrùn tó ń yọ yín lẹ́nu, ó lè jẹ́ inú egungun, ó lè jẹ́ ojú tàbí ibikíbi lágọ̀ọ́ ara, ẹ gbìyànjú ẹ bá ẹni tó jálàṣe àtolùdarí iléeṣẹ́ OEA gangan sọ̀rọ̀ lórí nọ́mbà yìí. Wọ́n ní branch ní Spain, wọ́n ní branch ní United Kingdom. Head office wọn ló wà ní Ìjẹ̀bú Òde, Nàìjíríà, but all over the world òun náà máa ń distribute gbogbo àwọn ọjà wọn sí. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Àyè gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Àwa nìyẹn, ṣeun.
Ibi tí mo fẹ́ kẹ́ ẹ tan iná, iná tí mo sì fẹ́ kẹ́ ẹ tan yẹn kì í ṣe iná kúùfin, torchlight tí mo fẹ́ kẹ́ ẹ tàn síbẹ̀.
Àwa láì lónìí.
Àní.
Àlọ́ láì lónìí.
Ẹ ṣùgbọ́n ń lọ síbẹ̀.
Àdá.
Ó tún ní bó ṣe jẹ́, ó tún odidi ni ó máa lọ sọ́hùn.
Àdá.
Ó ti yé yín.
Ó ti yé.
Ibi tí a fẹ́ mú ọ̀rọ̀ lọ òun náà ni wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aráalé, ẹ má gbàgbé gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ má gbàgbé bá a ti máa ń ṣe, ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe máa ń bá wa share program yìí dáadáa. Update òun la mú wá fún yín. Ṣé ẹ mọ̀ pé bí àwọn ọmọ yẹn ṣe wà nínú igbó ní Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ làwa náà ṣe ń fi ọkàn bá a lọ. Ìyẹn ni pé bó ṣe ń lọ òun náà là ń tẹ̀lé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn ló ti jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti bínú bínú bínú, kò dẹ̀ sí ẹni tírú ẹ̀ máa ṣe náà tí ò ní bínú. Ìpè ọ̀hún eré ni, àwàdà ni, àmọ̀ tí fẹ́ máa ṣeré lọ sọ́nà oṣù 2 báyìí tí àwọn ọmọ yẹn ti wà nínú igbó. Ọlọ́run má jẹ́ káwọn kí ọ̀rọ̀ àwọn ọmọ náà dàbí ti àwọn ọmọ Chibok girls ọjọ́ sí, tó jẹ́ pé wọ́n máa tó dé, wọ́n máa tó dé, wọ́n máa tó dé, aretíretí wọn dé o. President dẹ̀ ń bẹ nílùú gbà yẹn. Kọ́ ló má jẹ́ kọ́rọ̀ àwọn ilé náà tó rí bẹ́ẹ̀.
Àmín o.
Ṣùgbọ́n àwọn nǹkan tí à ń gbọ́, oríṣiríṣi ọ̀nà ló ń pín sí. Òun la fi ní pé kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ bá wa share program yìí dáadáa. Bẹ́ẹ̀ ṣe máa ń bá wa share ẹ̀ tẹ́lẹ̀, ẹ bá wa share ẹ̀ dáadáa kó lè rìn káàkiri, kí àwọn èèyàn lè rí, kán dẹ̀ lè mọ ibi tí nǹkan dé dúró. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n láwọn ò gba ti gómìnà. Wọ́n ní ká tiẹ̀ fi tòṣèlú sílẹ̀. Wọ́n ní tí ò jẹ́ káwọn gba tiwọn ò kọjá wípé àwọn ọmọ tó wà nínú igbó yẹn, ṣe bí gómìnà lágbára láti kàn fi ìbínú lọ kó wọn wá. Bẹ́ẹ̀ náà dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì dìde tí wọ́n ní ọ̀rọ̀ orí bí wọ́n ṣe ń sọ yẹn o. Wọ́n ní gómìnà Ṣèyí Mákindé ti ṣèlérí, ó dẹ̀ ti sọ̀rọ̀ wípé ọ̀nà tó ń fẹ́ gbà láti gba àwọn ọmọ yẹn sílẹ̀. Wọ́n ní gómìnà sọ pé àwọn fẹ́ ọ̀nà tí ẹ̀mí àwọn ọmọ yẹn ò fi ní bọ́, àwọn dẹ̀ fẹ́ ọ̀nà tí kò fi ní dàbí ìgbà táwọn ń promote banditry ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́ ni ká pé àwọn òrò yẹn ni. Wọ́n ní gómìnà sọ pé ń ṣe lọ́yẹ káwọn ti fún àwọn bandit lówó, ṣùgbọ́n táwọn bá fún wọn lówó, bí ìgbà táwọn ń promote bandit nìkan tó máa jọ. Wọ́n ní àti lábẹ́nú àti ní gbangba àti lọ́tún àti lósì, wọ́n ní gómìnà fúnra ẹ̀ ò lè sùn. Gómìnà Ṣèyí Mákindé, wọ́n ní ojoojúmọ́ ni wọ́n ń strategize lórí ọ̀nà wo ni wọ́n lè gbà, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti súnmọ́ ibẹ̀ tán, díẹ̀ báyìí náà ló ṣẹ́kù. Ẹnìkan wá béèrè pé kí ni ìdí tí gómìnà ò ṣe wá bọ́ta kí wọ́n announce ibi tí wọ́n bá nǹkan dé láti gba àwọn ọmọ yẹn jáde. Ní ẹni tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn àfọ̀tọ́ wọn pé gómìnà ti sọ̀rọ̀ yẹn rí o, wípé àwọn nǹkan tó dàbí nǹkan àṣírí táwọn ń ṣe ní kọ̀rọ̀, kò possible káwọn wá bọ́ta pé àti débí àti dẹ pàkúté síbí, ibi làbá ṣe dé. Wọ́n ní tó fa nìyẹn. Ìyẹn lápá abẹ. Ẹ̀ẹ́kejì ń bẹ, òun ni wípé bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀ẹ́kejì níbẹ̀ òun ni wípé wọ́n ní ẹni tó lídìí àwọn ọmọ ogun, sọmọ ogun ni ká pè wọ́n ní àbáwọn èsì òkọ́kú, àwọn ajínigbé yẹn, wọ́n ní ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ ni, Fúlàní ni wọ́n pè é, ṣùgbọ́n wọ́n sọ pé Ògbómọ̀ṣọ́ ló dàgbà sí.
Ẹ mọ̀ pé a máa ń sọ wípé bí ò bá ní tonílé nínú, àlejò ò lè mọ ibi tí wọ́n sin òkú abuké sí. Àyè gbẹ̀ngbẹ̀.
Aláàjì, mò ń gbọ́ yín.
Tí ò bá lọ́wọ́ aráalé nínú, ó ṣòro fàlejò láti mọ̀ pé ẹni tí wọ́n sin síbí báyìí abuké ni. Aráalé ló fún wọn ní kinní yẹn. Informant pọ̀ rẹpẹtẹ tí wọ́n ti mú àwọn yẹn, ṣùgbọ́n wọ́n lẹ́ni tó lead wọn gangan lára àwọn bandit fúnra ẹ̀, wọ́n ní Fúlàní ni, ṣùgbọ́n Ògbómọ̀ṣọ́ ló dàgbà sí. Gbogbo àwọn iṣẹ́ yẹn, òun náà dẹ̀ ni wọ́n ní gómìnà ń ṣe lórí pé Ògbómọ̀ṣọ́ ló dàgbà sí yẹn. Àyè gbẹ̀ngbẹ̀, Fúlàní tá à ń sọ yìí tó dàgbà sí Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ wo la lè sọ tàbí iṣẹ́ wo la lè fi ránṣẹ́ sí ìjọba lórí eléyìí? Ìyẹn jẹ́ yọkan. Ẹ̀ẹ̀kejì ni pé àwọn Fúlàní tó ń gbé Ògbómọ̀ṣọ́, Òkè Ògùn, bí irú eléyìí tí Sunday Igboho lọ síbẹ̀ ń jọ sí.
Ọ̀yọ́.
Ọ̀yọ́.
Awẹ́.
Awẹ́.
Wọ́n pọ̀ kiri.
Ìwó.
Bẹ́ẹ̀ ni. Ah, ẹ má dárúkọ wà, Aláàjì.
Lóòótọ́, kí ló dé?
Ọba Ìwó sọ wípé Fúlàní ló ń fẹ́ pé kí gbogbo Fúlàní ká máa bọ̀ nílùú òun, ààyè wà fún wọn.
Ọba sọ bẹ́ẹ̀?
Ọba Ìwó sọ bẹ́ẹ̀.
Kí ni wàá ṣe bàbá yìí báyìí torí Ọlọ́run?
Àwọn tó bá ń gbọ́ wa, wọ́n mọ àwọn ọba Ìwó sọ bẹ́ẹ̀.
Fúlàní ló ń fẹ́ kán máa bọ̀.
Ẹ nítorí pé mùsùlùmí lòun.
Máa yìí bàbá yìí máa wà fọ́ ni o.
Àwọn èèyàn jáde tó ń sọ pé ìjọba ẹ̀sìn gbọ́ nǹkan tó ọba Ìwó ń sọ pẹ̀lú situation tó wà Nàìjíríà báyìí.
Òun ló fi jẹ́ pé gbogbo àwọn tó wà ní advanced country, bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ pé bí ìlú àwọn ṣe rí yẹn, ó máa ń yà yẹn lẹ́nu gbà mí, torí wọ́n ní nílùú òkèèrè, wọ́n ní kò ń ṣe gbogbo nǹkan lèyàn kàn lè fẹnu ẹ̀ sọ anyhow. Wọ́n ní kéèyàn tó sọ̀rọ̀, ó gbọ́dọ̀ rò dáadáa kó mọ̀ lọ fẹnu ẹ̀ kó bára ẹ̀.
Ìlú òkèèrè ní kọ́kọ́, ibi tá a wà náà kọjá abẹ́ Áfíríkà la ṣe wà yìí.
Àbí bẹ́ẹ̀ ni lápá bí. So ní gbogbo ibi tán Fúlàní wá wà, torí wọ́n ṣòbí kan nígbà tí àwọn olóyè Sunday Igboho wọ inú abúlé kan tó jẹ́ pé Fúlàní village lásán ni. Wọ́n ti kọ́ ilé oríṣiríṣiríṣiríṣi. Lóòótọ́, kò sí tó burú nínú kí Fúlàní àti anybody jọ máa gbé papọ̀.
Ibi tá a bá dé yìí ò burú.
Ó ti burú báyìí.
Ibi tá a bá dé yìí, Aláàjì, ó Bẹ́ẹ̀ni.
Ó ti burú. Tó a jẹ́ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú ibi tí wọ́n ní wọ́n bá nǹkan lọ, mo fẹ́ kẹ́ ẹ wo irú ọ̀rọ̀ wo la lè sọ lọ́dọ̀ tiwọn.
Ẹ ṣeun, Aláàjì.
Olórí àwọn ajínigbé tó líìdì wọn tí wọ́n sọ pé Fúlàní ni ṣùgbọ́n Ògbómọ̀ṣọ́ ló dàgbà sí, ó ti mọ in and out Ògbómọ̀ṣọ́ àti gbogbo àwọn tó wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá àtàwọn èèyàn gan tó jẹ́ pé wọ́n ń retí adúpẹ́ o. Ẹ̀ mú kálukú ti ṣe báyìí, ṣùgbọ́n nígbà tá a ti retí retí retí, kíní yẹn ò tí ì dé. Àwọn eré àbí mẹ́tẹ̀ẹ̀ta àbí mẹ́rin tí mo fẹ́ kẹ́ jẹ́ àyà sí nìyẹn.
Ẹ ṣeun, Aláàjì. Ní alákọ̀ọ́kọ́, ní àná ní mo wo news kan ní Arise àti Channel ní àná, àwọn ìgbìmọ̀ ìjọ Catholic ní Ìbàdàn, wọ́n ṣe press conference. Àwọn bíi bishop mẹ́ta ló wà níbẹ̀. Archbishop ti Ìbàdàn, bishop Ọ̀yọ́, Catholic Ọ̀yọ́, ó wà níbẹ̀, bishop Ìlọrin, Catholic Ìlọrin, ó wà níbẹ̀. Wọ́n ṣe press conference. Mo ṣáà wo gbogbo àwọn details press conference wọn, Aláàjì. Lákọ̀ọ́kọ́ ń bẹ̀, wọ́n kí ìjọba.
Wọ́n kíjọba.
Kú iṣẹ́. Wọ́n dẹ̀ sọ pé press conference táwọn ń ṣe, kì í ṣe wípé àwọn fi ń bẹnu àtẹ́lu ìjọba o, ṣùgbọ́n àwọn ò lè dákẹ́. Àwọn ò lè dákẹ́ látàrí ohun tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ ni ó dá lórí press conference tí àwọn wá ṣe nílùú Ìbàdàn. Àwọn ò lè dákẹ́ wípé ó ti ju oṣù kan àti bí ọjọ́ díẹ̀ lọ, pé ṣé bá a ṣe máa máa ka ọjọ́ nìyí.
Pé lóòótọ́ kì í ṣe pé wọ́n fi ń tàbùkù jọba o.
Àwọn fi ń tàbùkù jọba, ṣùgbọ́n àwọn náà ń jáde, àwọn dẹ́gbẹ̀dọ̀ máa sọ̀rọ̀ lójoojúmọ́ kó wà dàbí pé àwọn aráàlú gan ò tiẹ̀ kọ́ bí ara sí i. Ìyẹn ni press conference táwọn Catholic ṣe ní ìlú Ìbàdàn lánàá. Wọ́n á rí àwọn ọ̀rọ̀ kan dìmú náà rọ̀, àwọn ọ̀rọ̀ tí wọ́n rí mú jáde bẹ́ẹ̀ tó ṣe kókó jọ, Aláàjì, ní ọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho.
Ok, ó jáde nínú ọ̀rọ̀ tí wọ́n sọ.
Ó jáde nínú ọ̀rọ̀ tí wọ́n sọ bọ́, kì í ṣe pé Wọ́n dárúkọ olóyè Sunday Igboho, ṣùgbọ́n a rí pé ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ olóyè Sunday Igboho.
Bóyá ká ara tìtò olóyè Sunday Igboho, ẹni tí olóyè Sunday Igboho, ká ara fìyẹ pamọ́ di abala kejì tá à ń bọ̀ ńbẹ̀.
Ẹ rí pé tí n bá sọ, ẹ rí pé ibi tá mú ọ̀rọ̀ ni wọ́n sọ wípé ètò àfihàn mújọba fi agbára lé àwọn èèyàn kọ̀ọ̀kan lọ́wọ́ láti lọ́ọ́ máa jà nínú
Ah, ó ti ṣó, ó ti ṣó.
Wípé ó burú díẹ̀ o. Ẹ rí pa ti sọmọ́rọ̀ náà rí Alájì.
Ó ti ṣó.
Ìpẹ́ tó bá jẹ́ lídà tẹ̀ ránṣẹ́, bínú ẹ̀ ṣe rí kọ́ làwọn ọmọlẹ́yìn ṣe rí o. Wọ́n sọ débi wípé ìjọba gbọ́dọ̀ máa gbé agbára lé individuals lọ́wọ́ láti lọ́ọ́ máa jà nínú igbó, wípé n tó burú jáì ní wípé ibi táwa ti ń pa kan nìkan ó Yóò máa rú jáde.
máa rú. Apapọ̀ àgàgà àwọn kan náà jọ máa jẹ́ tọ́jọ́ sí bí orogún òwò tí kò sínú máa wà láàrin wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ò rò pé àbórí ẹ yí ni, ṣé irú èmi lọ́wọ́ ìwọ ọlá àjẹkínlérú èmi lórí.
Wọ́n ní pé ìjọba, wọ́n ní ọlọ́pàá, wọ́n ní sójà, wọ́n ní army, wọ́n ní security, wọ́n ní navy, wípé wọ́n gbọ́dọ̀ gbé
agbára lé ẹnìkan lọ́wọ́.
Àbí agbára lé individuals lọ́wọ́, àwọn èèyàn lọ́wọ́, pé ó yá, agbára ti dọ́wọ́ yín, ẹ máa
ẹ máa lò lọ.
Ipò léwu fún àwọn aráàlú. Mo rí àwọn ọ̀rọ̀ báyẹn dìmú níbẹ̀. Nípa ọ̀rọ̀ tí a gbé wá lónìí, Alájì, Alájì, ṣe nígbà tí mo kéré, sábà ti ní vacation ní Ìbàdàn torí Ìbàdàn náà ni.
Ìbàdàn náà ni. Ẹ̀yin àti Fáyọ̀ṣe nǹkan kan náà nìyí.
Táwa ti ní vacation.
Ayọ̀ Fáyọ̀ṣe, wọ́n ní Olúyọ̀rọ̀ ń bàdàn ní bí wọ́n sí.
Ibì kan náà nàjọ bí a sí.
Olúyọ̀rọ̀.
Olúyọ̀rọ̀ ni.
Létí yín náà.
Olúyọ̀rọ̀ náà bí mi sí nìbàdàn.
Abájọ ẹ̀yà Fáyọ̀ṣe ọ̀yẹ́ kẹ́ ẹjọ́ máa sọ̀rọ̀
Ilé wa ò jìnnà sólúyọ̀rọ̀, Adélakùn nílé wa, Adélakùn.
Èmi máa kiri ọ̀lẹ́ kọjá mi.
Èmi ò sọ bí Alájí o.
Ẹ ṣáàjì sọ́kẹ́ tó bú mi.
Oṣù tí ń parí lèmi ò sọ bẹ́ẹ̀ o, Alájí.
Ẹ jẹ́ sọ́kẹ́ tó bú mi, ẹ padà sọ̀rọ̀ níbẹ̀ náà ni.
Alájí, ìgbà tí tó wá ti di pé a ní ọlọ́dẹ ní school, ta ní vacation, àwọn òbí wa, àgàgà màmá wa, tó rí pé ààwẹ̀ ni wọ́n ti wá nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n á kó wa dìgbàdìgbà ó di ààwẹ̀ nílùú bàbá wọn.
Lásìkò ọlùdé.
Lásìkò ọlùdé, inú tiwa náà máa ń dùn tábà wà láwẹ̀. Bàbá tó máa ti lọ sí oko, a máa ń tẹ̀lé wọn lọ sóko. Alájí, ní gbogbo ọ̀nà tá a máa ń tẹ̀lé wọn lọ sóko yìí, a máa ń rá wọn Fúlàní Lójú ọ̀nà àtàwọn tó ti ń gbé inú oko.
lójú ọ̀nà. Ok, ah, ọjọ́ Fúlàní, ọjọ́ Fúlàní ti pẹ́ nu gbó.
Alájí, ẹ bàbá ìyá mi kọ́ ló ń tẹ̀ wọ́n sáré fẹ́rẹ̀ rẹ̀.
Àmín.
Wọ́n máa ń sọ̀rọ̀ kan tí mo máa ń rántí nígbà tí mo rí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nísìnyí, wípé wọ́n máa ń lo àwọn ọ̀rọ̀ yẹn pé àwa Yorùbá à ń finá sórí òrùlé sùn. Ìgbà yẹn náà, àwọn Ghana náà wà Nàìjíríà o, nínú oko. Àwọn Ghana náà máa ń lò tó máa ń kọbì. Wọ́n máa ń kọbì tí ó gbẹ fún ọ̀ṣùwọ̀n tó máa ń rán Haúsá ń ṣẹ́. Haúsá máa ń dúró nídúró pé kò sẹ́ni tó lè rán òun ṣẹ́, òun ṣiṣẹ́ tó ní. Bàbá ìwà máa sọ wípé ah, ṣé ìṣe pé à ń finá sórí òrùlé sùn àwọn Ìyẹn ọ̀rọ̀ nígbà tá a máa ń sọ tó táwa kéré ńgbà yẹn.
pẹ̀lú àwọn pípù yìí.
Ṣùgbọ́n nígbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí wá ń ṣẹlẹ̀, Aláàjì, pàápàá jùlọ tá a gbé jáde lónìí pé ẹ tó lè àwọn bandits wa, inú Ògbómọ̀ṣọ́ ló dàgbà sí. Aláàjì, ó ti mọ in and out inú Ògbómọ̀ṣọ́.
Ó ti mọ iná náà tẹ̀.
Kí mo fẹ́ fà jáde ni pé àwa Yorùbá láti sún àsùnpara o, àwa láti fìyà jẹra wa, ojú àánú tá a ní jù la fi ń kó bọ́ra bá Aláàjì. Gbogbo àti mo sọ náà, Aláàjì, tí a bá sí ní Awẹ́, ó nílùú kan náà tí wọ́n ń pè ní Ọ̀kàkà lọ́nà Ọ̀yọ́ State náà ni. Ibẹ̀ làbúrò ya mi ti tíìchì ń bẹ̀. Wọ́n á tún kó wa lọ sí ìlú yẹn, Aláàjì. Àwọn Haúsá pọ̀ ń bẹ́ẹ̀, àmọ́ ra wọn lé.
Àwọn ilé kótópó kótópó.
Kótó bẹ́ẹ̀ ni, àrílẹ̀ alámọ̀tá fi òkú sọ sáré. Àwọn Haúsá pọ̀ ń bẹ́ẹ̀. Ní gbogbo ìgbà yẹn, wọ́n ti wọlé sí wa lára.
Ọ̀nà ti jìn.
Ọ̀nà ti jìn, Aláàjì, kì í ṣe ìsìn ní gbogbo ìjínigbé ṣe pọ̀, torí ẹ̀ ló ṣe pọ̀. Àwa Yorùbá mélòó là ń gbélé Haúsá? Gbogbo àwọn tó ń gbélé Haúsá, mo rántí ìgbà kan wọ́n fi ìjà ogun sàríà, wọ́n fi lé gbogbo wọn kó ń bẹ̀ tàbí wálé. Ẹ wá wo irú ohun tá a gbé jáde lónìí pé ẹni tó lead wọn wá, tó lead àwọn bandit wá láti wá ká òun l'Ògbómọ̀ṣọ́, inú Ògbómọ̀ṣọ́ ló dàgbà sí. Ọlọ́run wa wo ọlá ipe inú Ògbómọ̀ṣọ́ tó dàgbà sí, tó mú Ògbómọ̀ṣọ́, àṣírí gbogbo wọn ó tù.
Àmín.
Tó mú mi bẹ̀, tó jẹun bẹ̀.
Tó jẹun bẹ̀, tó wá dàgbà, tó wá jẹ́ pé ó wá ṣe ìlú Ògbómọ̀ṣọ́ yẹn ní jàǹbá.
Jàǹbá tó lé kókó.
Alájì, tí wọ́n fẹ́ fà jáde ni pé kó tó di pé gómìnà Ṣèyí Mákindé ó gbé ẹsẹ̀, ọba Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́, Alájì, kò sí nǹkan kan tí àwọn sọ̀rọ̀ bá ti lè tajà l'Ógbómọ̀ṣọ́ kan kó ẹ̀ kí wọ́n padà sílùú wọn, ká má jẹ́ kẹ́ni kankan tó jẹ́ Haúsá gbé Ògbómọ̀ṣọ́ mọ́.
Pé kí ọba gan gbégbèsè.
Kí ọba gan gbé ìgbésẹ̀, torí pé wọn àwọn tó ṣe ìjà mẹ́wọ̀n kọ́ sórí.
Torí ọba gan náà jókòó jẹ́jẹ́, ntí gómìnà tiẹ̀ rí yanjú, ọba náà jókòó jẹ́jẹ́ wọn náà ni.
Àwọn tí wọ́n ṣe iṣẹ́ wọn tó bá yá tó lè jẹ́ pé ṣe bẹ́ẹ̀ nìkan náà rí tán sọ pé Ògbómọ̀ṣọ́ ló dàgbà sí. Ǹjẹ́ ẹ mọ iye àwọn tó nǹkan ti ọmọ tó nǹkan ti bí sÓgbómọ̀ṣọ́ tó ti dàgbà sÓgbómọ̀ṣọ́?
Tàbá wọn tẹ́ pé wọ́n jọ bí wọ́n bẹ̀ tán jẹ́ ẹgbẹ́ tiẹ̀ náà.
Tọ́jọ́ bí wọ́n ẹ máa rí Haúsá l'Ógbómọ̀ṣọ́, Yorùbá tí ó mọ sọ lẹ́nu gan ẹ̀ ní láwùsá ni. Àwọn tó jọ jẹ́ èrò tó jọ bí wọn síbẹ̀, ẹ mọ ètò táwọn náà fẹ́ pa.
Lára àwọn tó dẹ̀jọ wà ní ugbó yẹn náà, àwọn ọ̀rẹ́ rẹ̀ náà wà ń bẹ̀.
Bó ṣe mọ́ sọ wípé kẹ́ ẹ dúró ní junction gan, àwọn Haúsá lẹ lójú tó ń ṣe ọ̀kadà, Haúsá ló ń ṣọ̀kadà jù.
Everywhere nílẹ̀ Yorùbá, ọ̀kadà wọn bí omi ló dẹ̀ ṣe pọ̀.
Àwọn Haúsá ti wọlé sí wa lára. Àwọn kan sọ wípé kì í ṣe ogun wọn náà lọ daràn. Báwo la ṣe fẹ́ dọ̀daràn mọ̀?
Ìyẹn ni problem. Ó kú bá a ṣe fẹ́ mọ̀ pé eléyìí o.
Báwo la ṣe fẹ́ dọ̀daràn mọ̀? Irú ètò àgbọ̀ lónìí báyìí, news yẹn gẹ́gẹ́ báyìí, ó tún ti jẹ́ wàhálà fáwọn kan l'Ógbómọ̀ṣọ́. Ẹ̀rú mọ̀ bà wọ́n pé tala túmọ̀ tí ó wàá ṣọṣẹ́ báyìí mọ́tò wá jẹ́ pé ẹ̀ tó lead àwọn bandits gan wa, ẹ̀ tó dàgbà sínú Ògbómọ̀ṣọ́ ni.
Kì í dẹ̀ sóò nìkan ní ẹbí síbẹ̀.
Àìmọye àwọn bẹ́ẹ̀ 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 tájọ wà ní Ògbómọ̀ṣọ́. Kí lè ní òfin lead wọn wá? Ransom ni ó gbà.
Ìyẹn ni business tiwọn.
Business tiẹ̀ ní alájọ, owó ni ó gbà. Torí tá a bá wọn sínú Ògbómọ̀ṣọ́ yẹn, ẹ tó bá mọ ọ̀nà Ògbómọ̀ṣọ́ ní ó ṣerú iṣẹ́ yẹn, á dẹ̀ ká ọmọ lọ tí ìṣòro lọ́sàn-án gan. Iṣẹ́ wa kù sọ́wọ́ gómìnà wa o. Lẹ́ẹ̀kan sí àwa náà kí wọ́n kú iṣẹ́ o. Iṣẹ́ kù sọ́wọ́ wọn. Kì í ṣerú sí ni gómìnà àti Oríyọmí Hamzat ẹjọ́ máa lérí ìjà. Nǹkan tá a fẹ́ gbọ́ kọ́ nìyẹn ní ìsìn pé ẹ gómìnà àti Oríyọmí Hamzat wọ́n jọ ń dúró one on one, wọ́n jọ ń lérí ìjà. Ìyẹn kọ́ la fẹ́ nìsín.
Ẹ fi jà sọ́jọ́ míì.
Ẹ fi sọ́jọ́ míì. Tẹ bá bẹ̀rẹ̀ rally, ẹ máa kojú ara yín. Ṣùgbọ́n nísìn, ẹ̀mí àwọn ọmọ yìí ó ṣe kókó.
Ẹ jẹ́ ọmọ ìwálé kẹ́ ẹ bẹ̀rẹ̀ campaign ti yín.
Press conference táwọn kan ṣe lánàá, ó dá lórí àwọn ọmọ tí wọ́n jí kó, ọkàn wọn kò balẹ̀.
Ẹ rí i pé àwọn tẹ ní wọ́n organize press conference yẹn, àwọn bishop ni.
Bẹ́ẹ̀ni.
Ta ni ó sọ pé gbèsè tí wọ́n gbé yẹn ò dáa? Àwọn náà rò pé ah, gẹ́gẹ́ bí bishop nínú ìlú, àwọn gbọ́dọ̀ sọ nǹkan kan.
Wọ́n ní báwọn ọmọ ṣe ń sùn nù gbó bẹ́ẹ̀ làwọn àwọn ọmọ ẹnìkan ń sùn nù lé.
Ẹ lójoojúmọ́ dẹ̀ ní kíní yẹn.
Ọ̀rọ̀ tó dẹ̀ sọ yìí, ọ̀rọ̀ wà ń bẹ́ẹ̀. Ó yẹ kí ọba Ògbómọ̀ṣọ́ bóyá ẹ̀tẹ̀kọ̀ létí lọ bá gómìnà lọ́fíìsì ni.
Bẹ́ẹ̀ sì pè é lórí fóònù ni.
Bóyá sì pọ̀ lórí fóònù kí ẹ tètè gbé ìgbésẹ̀, torí ọ̀rọ̀ tí bàbá ya mi sọ fún mi gbà yẹn, ọ̀rọ̀ yẹn ti ń ṣe nísìsiyìí pé
Pé à ń fi iná sórí òrùlé sùn. So bàbá ti wo sàkún ọ̀rọ̀ yẹn pé kíní yìí wọ́n máa di ọkọ̀ mọ́ wa lọ́wọ́ tó bá yá o.
Bẹ́ẹ̀ni. Gbogbo àwọn Ghana tó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀
Èyí tí wọ́n dẹ̀ rí ní nǹkan tẹ́ ẹ sọ pé tán bá rán mi ìṣẹ́ nu wọn. A fẹ́ rò pé ah, kí ló dé, ṣe mo jẹ́ bí kíní fún ẹ.
Wọn kì í dáhùn ní. Ṣùgbọ́n àwọn mi ò sọ wípé àtúndí pé wọ́n ṣe Yorùbá ni ẹ̀wọ̀n àwọn Ṣùgbọ́n tó ń bẹ́nu wọn, oró ni, oró yẹn ni wọ́n ń bí síta báyìí sáré àwọn ọmọ Yorùbá.
Ẹ̀wọ̀n máa ṣàwọn lẹ́kọ̀ọ́.
Láyé ìgbà kan tẹ̀mí máa Haúsá aláàjì, Haúsá máa ń bẹ̀rù Yorùbá ni. Àwa Yorùbá láàdẹ tó ń sá fáwúsá là ń sá fún Fúlàní báyìí, torí pé wọ́n ti wọlé sí wa lára. Tábà gbogbo agbègbè abúlé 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 wa, àwọn ni wọ́n jọba tán. Àwọn ní ẹ wo fídíò tó jáde níbi tí Sunday Igboho wà tó ń bá Haúsá kan sọ̀rọ̀ ìbòrò. Yorùbá tó gbọ́dọ̀ ni pé èmi kò gbọ́ Yorùbá, èmi kò gbọ́ Yorùbá, agídígẹ́ ló fi ń sọ̀rọ̀ tọ́tún bí pé so fẹ́ jà ni. Bí àwọn ṣe rí nìyẹn nílẹ̀ Yorùbá.
Ká sì pé ẹnìkan ló dá pàdé, yóò ti bù ní àdá yánnayànna.
Yóò yọ ọbẹ̀, yóò gun o.
Kápẹ́ nìkan ló ń bá sọ̀rọ̀ táìmì yẹn.
So kí ló ń tà ṣe hábọ̀ àwọn irú èèyàn báyìí sáàárín ìlú wa? Kí ló ń tà ṣe hábọ̀ àwọn èèyàn báyìí sáàárín ìlú wa? Àyè sọ wípé ọba Ògbómọ̀ṣọ́ sọ ti Ògbómọ̀ṣọ́, bó yẹ kí ẹ pé gómìnà ni o, àbí kí ẹ lọ ṣèpàdé pẹ̀lú gómìnà.
Àwọn Haúsá tó máa wà ní gbogbo inú oko yín, ẹ lọ lé wọn kúrò ńbẹ̀.
Láì ṣe tìjà, ká máa lọ́dọ̀ wọn.
Kọ́ máa lọ ọ̀dọ̀ wọn. Haúsá ò gbọ́dọ̀ máa gbénú oko yín mọ́. Mo dúró kò mọ́ṣọ́, mo rí gbogbo inú ayélujára àwọn Haúsá ń gbé. Haúsá ọ̀bẹ yín gbé, wọ́n ń gbénú gbó.
Ẹ káàtì pé ẹjọ́ ń gbé dùn gbòòrò sí ni, ọ̀tọ̀ nìyẹn.
Haúsá tó ń gbénú gbó, ẹ̀ẹ̀mọ́ tó ń plan fún yín, ẹ̀ẹ̀mọ́ wọn tó ń kó wọlé, tó ń kó jáde nínú gbó. Tó bá ti strike báyìí, inú gbó ẹ̀ wá kọ́kọ́ kó àwọn èèyàn lọ, inú gbó tí àwọn èèyàn ò lè wọ̀. Ẹ wo information tó jáde yìí pé ẹ̀ tó ní àwọn bandits wa.
Ògbómọ̀ṣọ́ ló dàgbà sí.
Ògbómọ̀ṣọ́ ló dàgbà sí.
Ah, rẹpẹtẹ, more than 200 irú wọn á dẹ̀ wà.
Bí ọ̀rọ̀ tẹ sọ Irú wọn wà tó dàgbà l'Ógbómọ̀ṣọ́.
Rẹpẹtẹ.
Alájí, irú wọn tó dàgbà Ìbàdàn, irú wọn tó dàgbà lọ́yọ̀ọ́. Pàápàá jẹ́ ẹsẹ̀ rí Alájí, ní kékeré mi mo rìn sí Ọ̀yọ́, Awẹ́, Ọ̀kàkà, Ògbómọ̀ṣọ́, wọ́n pọ̀ ní gbogbo àgbègbè yìí, pàápàá jùlọ nílùú Ọ̀yọ́.
Ebí kan ní Sunday Igboho lọ bá sọ̀rọ̀ ní Ìgbòho yẹn náà.
Bẹ́ẹ̀ni.
Ó wá dàbí pé gbogbo àwọn ìgbèríko yẹn pátápátápátá,
Wọ́n ti dominate bẹ́ẹ̀.
Gbogbo rẹ̀ ni wọ́n wà.
Wọ́n ti dominate bẹ́ẹ̀. Àárín wọn ní rí i pé ẹja fi wọ́n lẹ̀, ẹja fi wọ́n lẹ̀, àwọn ni wọ́n ń ṣekú pa wá báyìí. Ẹ wo fídíò bíi tí Olóyè Sunday Igboho ṣò, àwọn Haúsá ò jẹ́ káwọn tó ń dáko lọ sóko mọ́.
Ah ah.
Wọ́n ti jẹ́ kí àwọn màálù wọn ti gba gbogbo ilẹ̀ tán. Àwọn tó ń dáko lọ sórí ilẹ̀ wọn mọ́. Haúsá ti gba orí ilẹ̀ mọ́ wọn lọ́wọ́ nílẹ̀ Yorùbá.
Màálù tí wàá lẹ́nu ju àwọn onílùú gangan lọ.
Nílẹ̀ Yorùbá, àsìlá lọ́ba láà níjòyè, kí làwọn ọba wa ń ṣe? Ẹ̀yin ọba ìgbèríko ìgbèríko láti gbogbo Ògbómọ̀ṣọ́, torí ta bá wí nìsín wọn á lọ́ba kọ́kọ́ ló wà lÓgbómọ̀ṣọ́, gbogbo ọba ìgbèríko, gbogbo Ògbómọ̀ṣọ́, kí lẹ̀ ń ṣe?
Gbogbo ibi tó bá wà. Ṣé olórí sáà wà? Ṣé bí Ṣọ̀ún lolórí?
Ṣọ́nù lórí, kí lẹ̀ ń ṣe?
Wọ́n lè pèpàdé kan pọ́n kálukú, ìgbésẹ̀ wo la fẹ́ gbé?
Wọ́n tẹ gbọ́dọ̀ pé pàdé pẹ̀lú ní ìsòtì ẹ̀ jáde yá Aláàjì.
Ah, torí àmọ́ ibi tí wọ́n wà.
Ẹ àmọ́ ọṣẹ́ tó tún lè ṣẹlẹ̀ báyìí láàrin àwọn Haúsá, àmọ́ ọṣẹ́ tó tún lè ṣẹlẹ̀.
And anything ló dẹ̀ lè ṣẹlẹ̀.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ dọ̀rọ̀ yín o, ó dẹ̀ dọ̀wọ́ yín.
Ọ̀rọ̀ bá tó jẹ tí ló rojú.
Lóòótọ́, gbogbo ìgbésẹ̀ tẹ̀ ń gbé, tẹ̀ sọ wípé kì í ṣe gbogbo ìgbésẹ̀ ni ìjọba ó máa sọ jáde ní social media.
Ẹ lè sọ síta. Àwa náà understand yẹn.
Lóòótọ́ àti lódodo ni, lóòótọ́ àti lódodo ni pé kì í ṣe gbogbo ìgbésẹ̀ tẹ̀ ń gbé lẹ́ẹ̀mọ̀ sọ síta. Tó tẹ́ wá ti sọ síta bí ẹni pé ẹ̀ ń fún àwọn bandits padà ní information ni.
Bí ìgbà téèyàn ń júwe ọ̀nà fún ọ ni.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ ń gbàládùra pé àwọn ọmọ tá à ń sọ yìí, wọ́n jáde láìpẹ́ láì jìnnà, nítorí pé ìjọ tá bá ti mẹ́nu bà ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jí l'Ógbómọ̀ṣọ́ yìí, Ọlọ́run ló mọ ipò táwọn òbí wọn wà, Ọlọ́run ló mọ ipò táwọn ọmọ gan wà nínú igbó tán wà, Ọlọ́run ló mọ ipò táwọn tíṣà tí wọ́n jí gbé gan wà báyìí.
Wọ́n á ti di tó tiẹ̀ ń báyàn lẹ́rù ni pé assurance pé wọ́n sì máa pé síbẹ̀.
Ọlọ́run ló mọ ipò tí àwọn ọmọ yẹn wà, torí pé kọ́mọ jẹ́ 20 years kékeré mọ́ di mọ́ gàmọ́ bó ṣe ń láàrú òbí.
Ẹ bó ṣe máa rí lára.
Kátó ọmọ kéékèèké, Ọlọ́run ló mọ ipò tí wọ́n máa wà báyìí. Ṣùgbọ́n àwa ṣe nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà àwọn ọmọ yìí á jáde.
Ọlọ́run á ṣe wọ́n ní rírí.
Irú nǹkan tá a fẹ́ kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kan máa tẹ̀sẹ̀ bọ̀ lélẹ́yìí, kì í ṣe pé ká máa gbọ́ pé gómìnà ń tẹ̀sẹ̀ bọ̀, àwọn àti Oríyọmí Hamzat wọn jẹ́ ń tẹ̀sẹ̀ bọ̀ ọ̀rọ̀ kan náà pọ̀.
Àbí kódà gan bóyá wọ́n ń bẹ́ lómi gan jà.
Àbí wọ́n bẹ́ lómi jà.
Àsìkò ìjà kọ́ lélẹ́yìí.
Ìyẹn kọ́ la fẹ́ nísìn. Báwọn ọmọ ó ṣe jáde, bẹ́ẹ̀ ṣe rescue àwọn ọmọ tí wọ́n jí gbé nílùú Ògbómọ̀ṣọ́.
Ẹ bá tiẹ̀ wá rescue wọn tán, ẹ wò, ẹ bá máa ṣe campaign yín lórí òfurufú.
Òun la fẹ́ máa gbọ́, bá a fẹ́ máa gbọ́ wípé gómìnà wọ́n ń bá Oríyọmí Hamzat jà. Lóòótọ́ àti lódodo, gbogbo tó tẹ̀ ń ṣe, gbogbo iṣẹ́ tẹ̀ ń gbé, ẹ fẹ́ máa sọ jáde, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa rí action. À reaction kankan.
Kò fi ní dàbí ìgbà tí ẹ kàn ń fẹnu sọ̀rọ̀ lásán.
À reaction kankan, torí ẹ̀kẹ́lẹ́ mọ́ jáde kẹ́ ẹ máa sọ pé káwọn bí ọmọ fọkànbalẹ̀, káwọn fọkànbalẹ̀, àwọn ẹ̀ máa tó jáde. Nígbà wo wọ́n tó jáde? Wọ́n tó jáde ọdún kan, ẹ oṣù kan ti kọjá, sọ́ọ̀rì, a ti ń ka oṣù 2 lọ. Wọ́n tó jáde, a ti ń ka oṣù 2 lọ. Tó bá dẹ̀ jẹ́ wípé ọwọ́ ìjọba àpapọ̀ ni wọ́n ti gba àṣẹ ni, Ìjọba àpapọ̀, arọ̀yìn abẹ́yìn ni ẹ bá wá àkànṣe sórí ọ̀rọ̀ àwọn ọmọ Ògbómọ̀ṣọ́.
Ẹ jẹ́ tiẹ̀ rí irú yẹn ayé gbẹ̀ngbẹ̀ ẹ ká tó bẹ̀ ìjọba àpapọ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà láti padà bẹ̀.
Òun náà mò ń sọ.
Torí
tó bá jẹ́ pé agbára ọ̀dọ̀ sí lọ́dọ̀ yín, gómìnà, ẹ bá wa bẹ.
kí gómìnà Ẹ yé sọ̀kò ọ̀rọ̀ sí wọn mọ́.
Ẹ má Òkò ọ̀rọ̀ ti pọ̀jù, òkò ọ̀rọ̀ kọ́ la need.
Ó ti yé yín.
Ìjọba àpapọ̀ lágbára ju gómìnà ìpínlẹ̀ lọ.
Times 100.
Ẹ má sọ̀kò ọ̀rọ̀ mọ́.
Ẹ tó fẹ́ gbà kan lọ́wọ́ Èèyàn fẹ́ gbà kan lọ́wọ́ ayé bọ̀bọ̀, ó sì sọ̀kò ọ̀rọ̀ sáyé bọ̀bọ̀.
Báwọn ọmọ ó ṣe jáde la fẹ́.
Ọwọ́ yín dẹ̀ ní solution wà. Ṣé ẹ ní ṣe báyìí ni mo fi ní pé ká tó bẹ̀jọba àpapọ̀, ká kọ́kọ́ bẹ gómìnà pé àwọn òkú ọdún náà ti wà lọ́ndà ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan.
Ká má sọ̀rọ̀ ẹ di political party.
Pásíkò ìjà kọ́ leléyìí.
Ká má sọ di party issue, ọ̀rọ̀ àwọn ọmọ ọlọ́mọ ni.
Ẹ bá ti fẹ́ mọ́ lẹ̀kùn ọ̀rọ̀ mọ́ra yín tó bá yá.
Ẹ jẹ́ ká ṣètò báwọn ọmọ ṣe jáde tán ná.
Ó tán, káwọn mọ́ padà sọ́dọ̀ òbí tiwọn.
Gómìnà Ṣèyí Mákindé, ẹ bá wa bẹ́ẹ̀ ṣe fi àyè ọ̀rọ̀ sílẹ̀ tẹ́fì bá wa bá ààrẹ orílẹ̀-èdè jókòó sọ ọ̀rọ̀ pọ̀ nípa báwọn ọmọ ṣe jáde. Ìjà kọ́lé tó wà nílẹ̀, ó kọ́ ọ̀rọ̀ kan sí kọ́lé tó wà nílẹ̀ yìí. Èmi ni gómìnà state kan ní èyí tó wà nílẹ̀ yìí.
Kò sẹ́ni tí ò ti mọ̀ pé yín ni already.
Ẹ lè lágbára ní state level.
Kẹ́ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
But Agbára federal náà wà ń bẹ́ẹ̀.
Ẹ wọ̀rọ̀ tí Mr. Ọláwálé Azeez sọ lánàá, ìpégbà tí president rán yẹn bọ̀ wá síbẹ̀.
Wá síbẹ̀.
Ìpè tó gbà yẹn ni gómìnà Ṣèyí Mákindé ṣáájú wọn lọ. Lóòótọ́, bá ṣe dé yẹn, ọwọ́ gómìnà ló yẹ kán dé sí.
Ló yẹ kán dé sí.
Ó yẹ kán jọ lọ ni.
Òǹkàlùkù wa ń débẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kò dẹ́ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ rárá rárá.
Ẹ ti ń tọrọ party bọ̀, ọ̀rọ̀ party kọ́ lélẹ̀.
Kò yẹ rárá rárá rárá. Bọ́ ṣe ẹ ló sà, time wo ni ẹ máa dé? Bàbá bàbá, ibo lẹ máa dé sẹ̀? Náà helicopter a máa land síbẹ̀ straight ni o. Bá a ṣe ń bọ̀ yẹn, à nídìí ká lọ sí airport. Helicopter la fẹ́ lò, a máa land sí ibẹ̀ gangan gangan gangan. Ok, ẹ mọ̀ wọ́rí, àwa náà ti dúró dè yìí.
Ó yẹ kí gómìnà lọ dúró dé wọn bẹ́ẹ̀ ni, kó dẹ̀ receive wọn.
Kán dẹ̀ rí pé à gómìnà kan park, kò tí ì bọ̀lẹ̀.
Òǹkàlùkù wa ń ṣe kóńkó jábélé, kálukú ń ṣe tiẹ̀.
Gbogbo nǹkan yẹn Gbogbo nǹkan yẹn ò kì í jẹ́ kéèyàn ò tètè débi tó ń lọ.
Lórí ọ̀rọ̀ àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n jí lọ.
Kò ń jẹ́ kéèyàn tètè débi tó ń lọ.
Lórí ọ̀rọ̀ àwọn ọlọ́mọ tí wọ́n jí lọ. Ìgbà tí ìjọba gan ti rán àwọn èèyàn wá kí wọ́n á bẹ̀bẹ̀ wò, ó sì tún yẹ kí ìjọba tún rán àwọn èèyàn wá síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, again, kò ní jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀wọ̀n ní a sọ fún yín pé ẹ mọ̀ wọ̀rí o, à ń ṣiṣẹ́ lọ lórí ẹ o.
Ó yẹ kí ìjọba àwọn èèyàn wá síbẹ̀, kó má jẹ́ ẹ̀kan, torí mo ti sọ nínú ètò náà rí pé gómìnà Ṣèyí Mákindé, lágbà tán ti jí àwọn ọmọ yìí gbé, ó yẹ kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ó yẹ ká tiẹ̀ bẹ àwọn òbí àwọn ọmọ yìí wò.
Ẹ káàsán lọ́nà tí wọ́n lérò kankan yọ sí wọn, ah, gómìnà mà ti wá ó dídì ẹ, ó yẹ kí irú ìbẹ̀wò yẹn wáyé lóòótọ́.
Kán tiẹ̀ at least wọ́n lẹ́nìkan ní ilé ìwé yẹn tí wọ́n lè pè wípé àwọn ọmọ kọ̀ọ̀kan o, orúkọ wọn o, ilé àwọn òbí wọn, gómìnà fẹ́ débẹ̀. Ẹ mọ̀ dé pé gómìnà tẹ́kẹ́ rí pò tẹwà bẹ́ẹ̀ pé ẹ ti dán lóhùn, ẹ kú mẹ́jọ kan.
Kò sí, kódà president.
Àwọn ọmọ tí wọ́n jí lọ yìí, òbí wọn kọ̀ọ̀kan ni wọ́n dìbò fún yín tẹ̀mí débi tẹ́ dé.
Òbí wọn ni o.
Kì í ṣe ọpọlọ yìí, kì í ṣe ṣọwọ́ yín ló gbé yín débẹ̀. Òbí àwọn ọmọ yìí kọ̀ọ̀kan ló dìbò débi tẹ́ ẹ dé.
Òbí wọn ni o.
Bírù nǹkan báyìí bá wá ṣẹlẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ aráàlú lẹ́ ń sìn, kì í ṣàwọn aráàlú ló ń sìn yìí, ó yẹ kán ti bẹ òbí àwọn ọmọ ìwò lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n former minister of power, ẹ lọ bẹ̀ wò lé.
Awù, àwọn èèyàn máa rò pé ṣe bí bá a ṣe bẹ́rù la bọ́ mọ́.
Nígbà tí tiẹ̀ ṣẹlẹ̀ sí, ẹ lọ bẹ̀ wò nílé nílùú Ìbàdàn.
Kò sí jújọ́ kẹfà lọ́nà ní solution fi wá.
Ṣùgbọ́n táwọn t'Ògbómọ̀ṣọ́ tí nǹkan ṣẹlẹ̀ sí, ẹ lọ bẹ̀ òbí àwọn ọmọ wò. Àyàfíjọ́ tí federal government ráwọn èèyàn wá lẹ́yìn náà lọ síbẹ̀.
So àwọn àárín yìí ó kù díẹ̀ káàtó, gómìnà Ṣèyí Mákindé.
After abẹ tí ọkọ principal ń sọ̀rọ̀, ẹ dìde, ẹ lọ dì mọ́. Kì í ṣe àwọn kan tá a fẹ́ nìyẹn.
Ìdìmọ̀ yẹn kọ́, kódà kẹ́ ẹ má dìmọ̀, kẹ́ ẹ má kì gan rárá, kẹ́ ẹ gba àwọn èèyàn wọn sílẹ̀.
Ẹ̀ ń dì mọ́ yẹn pé ọ sorry, humanity kọ́ nìyẹn. Tó bá jọ ọmọ yín náà jí gbé, ẹ ní máa jókòó ṣe sorry fún yàn. Ẹ lọ sílé àwọn òbí àwọn ọmọ yẹn. Visit yín gan yóò tún mú wọn ní ìgbàgbọ́ díẹ̀ sí wípé àwọn máa rá àwọn ọmọ yẹn.
Ara wọn sì yá gágá.
Kò sí nǹkan tó burú pé kí gómìnà lọ visit àwọn òbí àwọn ọmọ.
Bẹ́ẹ̀ ni, kò sí tó burú mbẹ̀.
Alájì, àwọn ọ̀dọ́ wa a ti ń rẹpẹtẹ sí, a ti ń dákẹ́ jù.
Ibi tọ́rọ̀ dẹ̀ wá gan nìyẹn.
A sọ̀rọ̀ nípa àwọn ọmọ tán jí gbé lọ́mọ l'Ógbómọ̀ṣọ́.
A sọ̀rọ̀ pẹ̀ má Aláàjì.
Ọ̀pọ̀lọpọ̀ ti ń ṣe nǹkan míì lọ.
Ọ̀rọ̀ Oríyọmí àti gómìnà ni wọ́n ń sọ kiri.
Ẹni pé bàbá Ìjẹ̀ṣà náà tiẹ̀ kọ́ ń sọ tẹ́lẹ̀, ó bímọ kò bímọ, ọmọ rẹ̀ ò tí tó sùn 7.
Wọ́n ti pa yẹn tì báyìí. Wọ́n ti pa yẹn tì. Ibi tọ́rọ̀ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà máa ń sunmi sí nìyẹn. A máa ń tètè wà carried away lórí ọ̀rọ̀ tí ò yẹ ká dá sí. Ibẹ̀ láti máa ń waste time wa. Gbogbo ìwọ́de tí gbogbo wa ṣe, peaceful protest, ìwọ́de ọjọ́ kan, ọjọ́ 3, ìwọ́de ọ̀sẹ̀ kan, àti gbàgbé ẹ̀.
Kò sì yá gbàgbé ẹ bẹ́ẹ̀.
Àti gbàgbé ẹ̀. Gbogbo social media tẹ́ bá lọ ní ìsìn, ọ̀rọ̀ Oríyọmí àti gómìnà làwọn èèyàn ń sọ. Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ibi tó bá yẹ ká channel energy wá sí, a kì í gbé sí bẹ́ẹ̀. Ibi nǹkan tí ó kàn wá la máa waste data wa lé lórí. Ọ̀rọ̀ tí ò nítumọ̀ làwọn ọ̀dọ́ máa waste data wa lé lórí. Àwọn ọ̀dọ́ àti gbàgbé ọ̀rọ̀ tàwọn ọmọ Ògbómọ̀ṣọ́ bí ti Ṣèyí Mákindé àti Oríyọmí Hamzat tó ṣe ń lọ, ọ̀rọ̀ mẹ́ta yẹn tó ti ń gbé lánàá, ọ̀rọ̀ Sowore ni. Àti gbàgbé incident Ògbómọ̀ṣọ́.
Kò dé yẹ ká kúrò lórí point yẹn, orí ẹ̀ ló yẹ ká wà.
Àti wà carried away ju àwa ọ̀dọ́ látàdá ní sitílẹ̀ fún mọ́ títí àdó ìgbà àkókò yìí, ọ̀rọ̀ Sowore làwọn èèyàn ń sọ.
Bí ẹ ṣe lock aṣọ ọmọ lọ́rùn kankan.
Bọ́n ṣe lock aṣọ ọmọ lọ́rùn, àwọn DSS ara ṣẹ̀, ó ṣe gbá, ó ṣàwo, òun là ń sọ.
Continuity ò kì í sí nínú nǹkan tá a bá ń ṣe.
Kò sínú kan tá a bá ń ṣe, Aláàjì. A ti gbàgbé ohun tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Àná tí mo rí press conference táwọn Catholic bishop ṣe tí wọ́n lọ ṣe nínú Ìbàdàn, wọ́n á wò wípé àà, àwọn bishop kan ti ń jáde, wọ́n ti ń ṣe press conference lórí àwọn ọmọ tí wọ́n jí l'Ógbómọ̀ṣọ́. Àwa tá a wá jọ́dọ̀ ìlú gangan kọ́.
Àbí n tó bá lè má wọn bishop.
Àwọn ọ̀dọ́ amọ́ríra wa bí ẹni pé tá a bá ti lówó, a lè ṣe òṣèlú, a lè ṣe ebi. Ìbò wa ni wọ́n ń wá, kì í ṣe ìbò arúgbó.
Àbí.
Ìbò arúgbó kọ́ làwọn olóṣèlú ń wà, kì í ṣe ìbò daddy tèmi, kì í ṣe ìbò daddy tẹ̀, kì í ṣe ìbò arúgbó. Ìbò àwọn ọ̀dọ́ ni wọ́n ń wá ní ṣe kí wọ́n fáwọn ọ̀dọ́. Kí ló dé táwọn ọ̀dọ́ ò lè jáde, káwa náà gbégbá ìbò, káwa náà ṣe é? Ṣùgbọ́n alájẹ mọ́jẹ ń tẹnu ọ̀dọ́ tó bá jáde tó bá gbégbá ìbò, àwọn ọ̀dọ́ ẹgbẹ́ ò ní dìbò fún wọn, ló fẹ́ kówó jẹ ni. Àwọn ọ̀dọ́ ẹgbẹ́ ẹ̀ á ní dìbò fún, a máa sọ pé òun náà mọ̀ ti gbọ̀n.
Ẹlòmíà ní sọ wọn àgọ́ ni wọn á wá lọ dìbò fún.
Wọ́n á máa ní at the age of 42 years, òun náà fẹ́ lọ sípò gómìnà.
Sáà wá gọ̀ ni.
Òun náà fẹ́ kówó jẹ, ṣáwa gọ̀ ni. Míwá àwọn bàbá bàbá yín tẹ̀ ń dìbò fún, tẹ̀ sí ń lo ilé ayé yín mọ́ gbà tẹ̀ ń dìbò fún.
Owó òun náà làwọn náà ń kó jẹ.
Ebí òun náà ń kó jẹ. Àwọn bàbá tó jẹ́ wípé the same rotation náà ní gbogbo wọn látọdún yìí, ibẹ̀ náà ṣe owó yẹn náà ń kó jẹ. Ṣùgbọ́n tọ̀dọ̀ bá dìde nísìn kó yọ̀dọ̀ stand fún gómìnà, a ní dìbò fún, a máa ṣe bí ẹni tó ti gbọ́n jù. Meanwhile, àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, àwa alágọ̀ jù. Tọ́ba lèèyàn kó àwa alágọ̀ jù, ṣùgbọ́n lójú àrùbá gbọ́n. Ẹ tó jọ̀dọ̀ ẹgbẹ́ wa ní lè dìbò fún. Àwọn bàbá bàbá wa láàmú tẹ̀lé kiri tá a máa dìbò fún.
Náà tó ti darúgbó tán.
Àwọn tó yẹ kó jókòó sílé tí menopause ti ń dà láàmú láàmú dìbò fún. Àwọn ọ̀dọ́ ẹgbẹ́ wa Lágbọ́rọ̀ lọ́wọ́ alájẹ, àwọn ọ̀dọ́ ẹgbẹ́ wa àní dìbò fún wọn.
ṣí menopause tó máa dọkùnrin náà láàmú.
Irú ọ̀rọ̀ incident Ògbómọ̀ṣọ́ tó ṣẹlẹ̀ yìí, gbogbo wa ti dákẹ́. Mo dẹ̀ sọ ń gbà yẹn pé protest tí àwọn èèyàn ń ṣe, alájì, tán ṣe lọ́yọ̀ọ́,
Mo rí tẹ ní wọn ní pẹ́ gbàgbé.
tán ṣe lóṣogbo, wọn ní àwọn ọ̀dọ́ wa, protest ọjọ́ 2 tí wọ́n ṣe yìí, wọn kálukú àgbàgbé ẹ̀. Ìgbà wọn máa lo slogan pé ẹni tó kàn ló mọ̀. Wọn kálukú ti move on, wọn kálukú ti move on. Ṣùgbọ́n tá a bá ń jáde, tá a jẹ́ káwọn ìjọba gan nísinmi, wọ́n máa mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀, wọ́n máa mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀. Aláàjì, kì í padà sórí ọ̀rọ̀ ẹ tó lídìí wọn nínú Ògbómọ̀ṣọ́, tó lídìí àwọn bandit. Àwa Yorùbá, kì í ṣe l'Ògbómọ̀ṣọ́ nìkan tí nǹkan ti ṣẹlẹ̀ o. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá àti finá sórí òrùlé sùn, iná ẹ̀ ti ń jó orí òrùlé wa báyìí báyìí báyìí.
Iná ọjọ́ sí.
Alájà, àìmọye ìlú ní ìsìn lóde tó jẹ́ pé gbogbo ẹ ti dá, àwọn ti sákò nù
tó ti dahoro.
Ìlú ti da owó tí ṣe gbogbo ń jà.
Ah, gómìnà dẹ̀ ń bẹ́ ń lù, president ń bẹ́ ń lù.
Alájà, ti ṣe gbogbo ń jà, gbogbo ìlú ti dá oró tán.
Ẹ wo ìgbà tí Ukraine dahoro, ṣé bá tiẹ̀ mọ̀ pé ogun country ọ̀tọ̀ọ̀tọ̀ méjì ni, kò ń ṣe pé àwọn náà ń fi ogun jara wọn.
Ogun country ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn bandit ló wá sọ ìlú dahoro lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ìlú kan wà ní Kwara State ní, Alájì, ó ti dahoro.
Ah ah, kí ìlú dẹ̀ dahoro inú.
Àìmọye ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ń ṣó lórí TV, lórí news, kò sí ẹranko kan ti sákò nílùú, Alájì. Ìgbà tí yóò sọ olówó tí yóò fún lóúnjẹ wá dà. Ìlú kan ti dahoro táwọn èèyàn ń gbé pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Bí o tiẹ̀ sí náà gan, àwọn ṣáà ń gbégbé wọn. Wọ́n á ní pé àwọn bandit ló wá ń káwọn èèyàn nínú ìlú, wọ́n ń pa àwọn yẹn dànù, tíjọba ò rí nǹkan kan ṣe sí i.
Ah, ká má parọ́, kí nìyẹn ó kú díẹ̀ káàtó.
Tíjọba ò rí nǹkan kan ṣe sí, àwọn ọ̀dọ́ náà a sì ń dákẹ́. Aláàjì, mọ̀ ń sọ fún yín pé kò ní yá mi lẹ́nu tí rally bá bẹ̀rẹ̀, tá a bá ń rí àwọn ọ̀dọ́ wa níta, tá a bá rí àwọn ọ̀dọ́ níta. Ìbára tó ṣẹlẹ̀ lẹ́kìtì ní last week Saturday, àwọn wo ló jáde dìbò ju, Aláàjì? Ìbá àwọn ọ̀dọ́ náà ni. Ìbá àwọn ọ̀dọ́ náà ni wọ́n jáde, wọ́n jáde. Àwọn olóyìnbó àni wọ́n jáde massively, wọ́n wá dìbò lẹ́kìtì tó jẹ́ pé àwọn bandits ṣì ń já àwọn èèyàn gbé lẹ́kìtì. Èkìtì kan náà wọ́n dìbò, àwọn ọ̀dọ́ ló jáde wá dìbò. Só tiẹ̀ kọ̀dọ̀ tiẹ̀ jáde rárá ni? Ó yẹ kọ̀dọ̀ fẹ́ òun wọn ní irújọ́ ẹ pé tí ló bá tó kò sí ìbò.
Tó bá dẹ̀ fẹ́ jáde, tó bá dẹ̀ fẹ́ jáde, òkúta lọ́ọ̀ ẹ̀kẹ́ kó lọ́wọ́ kán fi mọ́ dàbí ọba ti fẹ́ dìbò pé ẹ wá aláwọn ẹ mọ iye tó jí gbé lẹ́kìtì náà.
Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Tọ́jú gbé lẹ́kìtì ni, ṣùgbọ́n
Pé ẹ wò, ẹ mú ọjọ́ mi tẹ́ ẹ fi dìbò, ẹ bá wa tú àwọn tí wọ́n gbé sílẹ̀.
ẹ bá tú àwọn tí wọ́n jí gbé. Ṣùgbọ́n àṣebí, Aláàjì, òǹkàlùkù jáde nínú ọ̀rọ̀ sẹ̀ wá dìbò. Láìpẹ́ láì jìnnà, ìbò Ọ̀ṣun State náà ń bọ̀ o. Wọ́n máa dìbò, Aláàjì. Àwọn ọ̀dọ́ náà ló máa jáde, wọ́n máa dìbò.
Kódà
Ìgbà wo la tó fẹ́ gbára wa sílẹ̀?
Àbí?
Ìgbà la tó fẹ́ gbára wa sílẹ̀? Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ní ìsìn ọkẹ́ sọ̀rọ̀ kékeré o. Lóòótọ́ Ògbómọ̀ṣọ́ ló ń ṣẹlẹ̀ síbẹ̀, ṣùgbọ́n àìmọye ìgbèríko ìgbèríko táwọn Fúlàní wà tí wọ́n ti bímọ sí, tọ́mọ ti dàgbà.
Bí n ta tiẹ̀ sọ pé Ògbómọ̀ṣọ́ là ń sọ, ẹ rà dúró bí wọ́n ti máa tí wọ́n dú lọ́rùn yẹn ló jẹ́ kí tògbómọ̀ṣọ́ yẹn ní star.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ibi tó ti kó yẹn tó pọ̀ ju Ògbómọ̀ṣọ́ lọ ó wà.
Ó Ìlọrin. Gbogbo agbègbè Ìlọrin.
Ariwo yẹn ò dẹ̀ tó Ariwo yẹn ò tó báyìí.
Kò tó báyìí, Alhaji.
Bọ̀ máa tí wọ́n dú lọ́rùn yẹn.
Gbogbo àgbègbè Ìlọrin yẹn, bẹ́ẹ̀ ni, Aláàjì.
Ẹ rántí ọmọkùnrin tí wọ́n mú lẹ́kìtì tán ní ṣòkòtò rẹ̀ àti bàtà tó wà tí kìíní ẹ̀ di sin báyà gbọ́n kan lẹ́ẹ̀fì mọ̀ ká má parọ́, ìjọba mọ̀ sí kìíní yẹn.
Bẹ́ẹ̀ni. Ṣòkòtò ẹ̀ bàtà àgbọ̀ kankan. Àgbọ̀ kankan. Àgbọ̀ kankan.
Tọ́rẹ́ nìkan ló máa ní kan fọmọ yẹn sí bá ṣe rí fídíò rẹ̀ yẹn, ẹnìkan ló máa sáré ṣe connection pé kan fi sílẹ̀, ó ti parẹ́ síbẹ̀ nìyẹn. Ìjọba mọ̀ nípa kìíní yẹn o.
Àgbọ̀ kankan. Fúlàní tó ń pa àwọn èèyàn, àwọn kan tó kọ́ ìpè kí wọ́n fi sílẹ̀. Ẹ jọ, kí ni wọ́n fẹ́ gbà nínú pípa àwọn èèyàn tí wọ́n ń pa?
Ah, ẹni tí ò bá wá ṣe, wọ́n ní àwọn kan bẹ tí wọ́n ti repent nínú bandit. Bá ṣe ni wọ́n repent yẹn, wọ́n ní mẹ́fà nínú wọn.
Ẹ mọ̀jà mọ̀rọ̀ lórí, Aláàjì.
Wọ́n ní mẹ́fà nínú wọn, wọ́n náà tó ti lọ jí àwọn yẹn kú ní last week nínú àwọn tó repent lọ́jọ́ sí.
Táwọn ìjọba náà ti repent.
Ẹ bẹ́ẹ̀, wọ́n ní mẹ́fà.
Tá gbé Quran lé lọ́wọ́.
Wọ́n náà tó pààyàn rẹpẹtẹ. Wọ́n ṣe jẹ́ kí Nnamdi Kanu repent. Nnamdi Kanu jọ má ṣe bẹ́ẹ̀ mọ́, òkú rẹ̀ ni mo ti gbọ́ kẹ́ẹ̀dẹ̀ túlẹ̀. Nnamdi Kanu tí ò ṣe tó ti ń dún yẹn lọ́rùn, ẹ wá lọ ti ẹni ẹlẹ́ni mọ́ Sókótó.
Àwọn tó ti ń dún yẹn lọ́rùn, Ẹ wá kó Quran láwọn èèyàn pé ká máa búra góòtù ti repent.
Tán yẹn bá ti ṣe tẹ, wọ́n tó pé ebi wọn kú jọ mọ́ ni, wọ́n bá ti kúrò bẹ́ẹ̀ tán, wọ́n tún fọ́n sínú igbó padà nìyẹn. Ló fi jẹ́ pé ẹni tó bá sọ pé owó ìjọba ní kíní yìí wá, ó ń tọ́ wọn ò parọ́. Ẹ já lo ìpolówó, lẹ́yìn ìpolówó tá a bá ti dé, ẹ ká wá lọ bá àwọn èèyàn wa kán náà bá wa dá sí ọ̀rọ̀ yẹn. Ẹ má gbàgbé nípa show wa tí ó ti ń súnmọ́ o, èèyàn ara lé support ńláńlá yín, afẹ́kẹ́ gbé mílíọ̀nù mílíọ̀nù mílíọ̀nù, ọlọ́ba bò ẹ̀yin fáǹsì wa láṣìírí, afẹ́kẹ́ gbé owó lẹ̀ o, millions of naira la wà need. Adẹ̀fẹ́kẹ́ jẹ́ afẹ́kẹ́ jẹ́ ká jọ ṣe àjọ̀dún ìpapọ̀ ni, kẹ́ ẹ dúró tán pẹ̀lú wa, ojú òní tí ẹ jágbọ́ polówó yẹn à ń bọ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá
Ebi bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kóòrùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó a kì í pé ẹ káàbọ̀ padà láti abala ìkéde àti ìpolówó ọjà. A ti ṣe ojú òpó lẹ̀ báyìí. Ẹ jẹ́ wá sọ́dọ̀ ẹ̀yin ará ilé kẹ́ bá wa dá sí ọ̀rọ̀ tá à ń sọ nípa ọ̀rọ̀ ìjínigbé Ògbómọ̀ṣọ́ àti àwọn ibi tí nǹkan tí ó dé dúró. A ti ṣe ojú òpó lẹ̀ báyìí fún gbogbo ẹ̀yin ará ilé. Lápá ọ̀dọ̀ yín, kí ni nǹkan tí ẹ̀yin náà tẹ́ fẹ́ fi kún àwọn ọ̀rọ̀ eléyìí tí a ti ń gbé yẹ̀wò látìgbà tá a ti dé sí orí ètò ayé gbẹ̀ngbẹ̀? Ọ̀rọ̀ àwọn olóṣèlú kan máa ń fọ́ nígbà míì, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ nígbà tá a bá dé ní tí ẹ̀gbẹ́ yìí náà ti di bọ́ ṣe display àwọn kìíní yẹn, ebi bọ́ ṣe máa ń di ó dà ìgbà tí ẹnìkan ní ìwò ká mọ̀ tiẹ̀ torí bọ̀ bẹ̀yẹn. Fẹ́yìn tẹ́ bá fẹ́ dá sí, ojú òpó ti wà ṣíṣe o, láì gbára wa ní àsìkò tí ó pọ̀ jù, kí a lè gbọ́ látàpá ọ̀dọ̀ tí yín náà, èrò ọkàn tí yín náà àtàwọn nǹkan tí ẹ bá rò pé bóyá àwa ò rántí fi kún gbà tá à ń sọ̀rọ̀, tí ẹ̀yin dẹ̀ rò pé Ẹ̀yin fẹ́ fi àwọn kankan kún. Àdúrà wa ni pé kí ilẹ̀ Yorùbá kó gba àlàáfíà, torí pé ní ìjọ́un ìjọ́un tí ò tiẹ̀ tí ì pẹ́ púpọ̀ ni, ilẹ̀ Haúsá nìkan láti máa ń gbọ́, tá a máa gbọ́ pé ẹ má lọ sílẹ̀ Haúsá o, wọ́n ń jiyàn gbé lọ́hùn o, wọ́n ń jiyàn gbé lọ́hùn o. Ìgbà tó yá náà sọ pé wọ́n mọ̀ tí ń wọ ọ̀nà Kogi. Ìgbà tó yá náà bá ní ó mọ̀ ti dé Kwara, bó ṣe dé Kwara yẹn wọ́n ti wọ́n mọ̀ ti délẹ̀ Yorùbá nìyẹn. Àṣé gbogbo ìgbà tá à ń sọ̀rọ̀ yẹn gan, àṣé wọ́n ti surround everywhere ní gbogbo àsìkò tí a ṣe ń sọ pé ẹ̀ mọ̀jẹ̀ kan débì kan.
Àná sọ̀rọ̀ àná ni àtijọ́ ń gbé pọ̀ ebi ẹ.
Ebi kan lẹ sọ yẹn.
Alájì.
Ẹ tiẹ̀ wò tẹ́yìn gan sọ ní ayé ìjọ ìgbà tẹ́ ń sọ gbogbo ìgbà kan.
Ọ̀yọ́ wọ́n ti lílẹ̀ lọ nínú ọ̀dọ́, ti kọ́ ilé, wọ́n ti fi àwọn igi pákó kọ́ ilé sínú igbó.
Ẹ wà máa rò pé báwo ni wọ́n wá ṣe mọ ojú ọ̀nà?
Ọ̀yọ́, Awẹ́.
Inú igbó yẹn gangan lọ́nà táwọn mọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Báwa ṣe mọ orí títì ìgboro yẹn.
Wọ́n mọ ẹnu gbogbo onú gbórin àfi gbogbo àwọn àfijó local government yẹn, Alájí, gbogbo ẹ̀ láti máa ń rí wọ́n gbà yẹn.
Ní gbogbo Òkè Ògùn.
Tọ́jú máa ń sọ wípé àti finá sùúrù ní sùn.
Ah hey.
Àwọn ọmọ Ghana tó ń gbé bẹ́ẹ̀ gbà yẹn ló máa ń ṣiṣẹ́. Àwọn ọmọ Haúsá tó bá ránṣẹ́ wọn ní dáhùn. Ẹ wá wo ayé ìgbà yẹn, Alájí, àwọn ọmọ tó ti bí sínú igbó yẹn, ṣé wọ́n ti ní gbọ́ Yorùbá tẹ̀ mí?
Ah.
Àwọn náà padà ń ṣiṣẹ́ kíṣẹ́ yìí o. Àwọn náà padà di bandit yìí o. Torí bandit tó sọ pélé pé àwọn bọ́ àjíyàn gbé tẹ́jọ́ sọ Haúsá síra, kò ní sọ pé rárá.
Kò ní sọ o.
Tí ó gba ransom.
Àwọn òde ní rí bí anything, kódà màálù gẹ́gẹ́ jọ wọ́n lójú jẹ́ èèyàn lọ.
Bẹ́ẹ̀ ni, Alájí, tí ó gba ransom.
Àwọn kan máa rí bí normal thing ni pé ṣé bí káàkan jọ lọ síbẹ̀, tí a bá dẹ̀ ti dé, ṣé bá máa fún wọn náà ní owó iṣẹ́. Nígbà bá wá gbọ́ iye owó iṣẹ́ yẹn sí etí.
Alájí, ẹ̀mọ tínú mi lè dùn jù fún ìjọba tó wà ń bẹ̀ yìí, tínú mi lè dùn jù pé mo kàn jí, mo gbọ́ pé ìjọba ṣe báyìí.
Bẹ́ẹ̀ ni.
Kíjọba bá a gbégun mi.
Ìjọba tó bá ṣe kinní yẹn, ìjọba yẹn ló ṣiṣẹ́.
Borí pàlàjì gan mi rí.
Kí ló dé?
Kíjọba bá a gbégun mi.
Ìjọba tó bá ṣe bẹ́ẹ̀ ló ṣiṣẹ́. Ẹ káàbọ̀ sórí ètò, ẹlẹ́gbàgbà.
Ẹ káàsán, mo kí yín o, ayé bàbá, mo kẹ́yìn náà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àsìkò ọ̀rọ̀ èèyàn àná, àwọn ayé bọ̀bọ̀ fẹ̀sùn kàn yín, wọ́n ní ẹ̀kẹ́ mọ́ kí àwọn tó jẹ́ àwọn ọmọ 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 lóòkù náà lọ́tọ̀. Ṣé ẹ gbọ́ wa? Ṣé ẹ gbọ́ báyìí?
Ó kí lẹ sọ?
Mo ní ayé bọ̀bọ̀ lẹ́ẹ̀kì kí àwọn tán jẹ́ àwọn ọmọ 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 lóòkù.
Ah, ayé, mo ti kí yín náà, àyẹ̀kọ́ àtẹ̀mọ́ra.
Àwa nìyẹn o.
Ọkọ lọmọ ológun náà ṣẹlẹ̀ máa dá kílèmù kan tó yẹ kẹ́ kílèmù á pọ̀ bẹ́ẹ̀.
Ẹ ti gbọ́ báyìí.
Ok, ah. Ṣé ara wọn lẹ́yìn náà ni?
Ẹ wá, ẹ má ẹ̀ka da gun ẹ̀rú o. Ṣé ẹ̀dá máa kílèmù pé ẹ̀yin lọmọ ẹ̀? Ṣé ẹ̀yin nìkan nìyá bí?
Ah.
Ah, ẹ wá o.
Ṣé ara ọmọ lóòkù lẹ́yìn náà?
Ẹ fẹ́ dájà lẹ báyìí o.
Á pọ̀ náà, ẹ má ẹ̀ka tọwọ́ tàdúgbò bọ̀ o.
Ah.
Á pọ̀ o.
Ah, kò jẹnu ká mọ̀ wá sádùúgbò yín ni, a kàn mọ́ sá fún yín ni.
Àwọn sáfàrà.
Ah, ibi ọ̀rọ̀ dé dúró yìí.
A sàbàrà o.
A kí ìyá wa lẹ́ẹ̀kan sí pé wọ́n kó àtẹ̀mọ́ra. Ọdún adẹ́jìnà síra ọmọ eré
Àmín.
Àmín.
àwọn náà.
Àmín.
Àmì fọjọ́ lọ́jọ́ lọ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Àmín, àmín.
Aláàjì, lẹ́ẹ̀kan sí mo kí mo dẹ̀ káyé bọ̀bọ̀ náà.
Yes, sir.
Lórí ìtẹ́gbé wa lórí ọ̀rọ̀ àwọn insecurity tó ṣẹlẹ̀ Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ayébọ̀bọ̀ ṣe sọ, Aláàjì, ó mú mi rántí ìgbà tí mo parí ní 2011 lọ́yọ̀ọ́. Wọ́n wò pé ilẹ̀ pọ̀, ilẹ̀ pọ̀ lọ́yọ̀ọ́.
Ọ̀yọ́ yìí náà ni.
Èmi náà pé kí n tó wá sí school, àgbẹ̀.
Ah, àgbẹ̀ lọ́ba.
Áfíríkà kí mi náà dẹ̀ fi gbin ẹ̀gbẹ́ àtàgbàdo. Ṣé ń gbọ́ mi?
Àgbẹ̀ lọ́ba, àgbẹ̀ lọ́ba.
Bẹ́ẹ̀ ni. Nígbà tí wọ́n wá connect mi mọ́ bàbá kan, gbàtí bàbá yẹn rí mi, ọ̀rọ̀ tí mo sọ ẹ̀, Fìdítì ni o, lọ́yọ̀ọ́ Fìdítì. So gbàtí bàbá yẹn rí mi, bàbá yẹn lòun ò lè fún mi nílẹ̀. Wọ́n ní, "Daddy, kí ló ṣẹlẹ̀?" Wọ́n ní àwọn ò kì í fún bòròró nílẹ̀. Lórí ìgbà yẹn, mo sì ẹ mọ̀ pé mo sì fresh, mo sì young ìgbà yẹn, mo pupa. Wọ́n ní mo jọ Fúlàní.
Pé àwọn òkè fún bòròró nítorí pé
Ṣe rí pọ̀rọ̀ tẹ́ sọ, ọ̀rọ̀ ọdún tẹ́ sọ yẹn, wọ́n ti fẹ́ máa gbọ́n àṣà tìgbà yẹn.
Bẹ́ẹ̀ gbọ́n nígbà yẹn.
Nítorí gbogbo bòròró tó ń da ẹran wá sí ilẹ̀ àwọn ní Fìdítì lọ́ máa ń rape àwọn ìyàwó àwọn tó bá dá lọ sóko.
Ṣe
Ẹ wo
Wọ́n dẹ̀ máa ń pa wọ́n.
gbọ́n nǹkan?
Ẹ wà nígbà tí kíní ẹ̀ ti ń bọ̀ o.
ẹ wo bàtà ti sọ̀rọ̀ yìí.
Ẹwà tó ti ń bọ̀ 2011 o.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ lásìgbà yẹn wọn ò rí kankan ṣe sí o.
2011 sísìn 15 years.
Rí kankan ṣe sí. Wọ́n máa kẹ́ran ja oko olóko. Tẹ́gbẹ́ tó lóko bá bá wọn jà, the same baálẹ̀ ìlú yẹn ló máa fọlọ́pàá mú olóko nítorí pé àwọn Fúlàní yẹn ń ṣètò àwọn baálẹ̀ baálẹ̀ ládùúgbò. So tápọ̀ fi ká wọn mọ́ nìyẹn. Ibi àjẹbánu tẹ́lẹ̀ máa kọ́ pé kí ẹni Fúlàní tó wọ ìlú kan, wọ́n ti rí baálẹ̀ ìlú yẹn, ọba ìlú yẹn. Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀.
Torí wọn kàn lè ṣàdédé settle down.
Gbogbo sílùú, bẹ́ẹ̀ni.
Wọ́n kọ́ settle down. Ẹ lọ ṣe findings yìí, wọ́n á ti meet pẹ̀lú ìdá baálẹ̀ ọba ìlú yẹn, wọ́n á ti sọ deal wọn. Tó ẹni tó bá wà wọ̀n tó bá ṣe lẹ́yìn ìgbà yẹn kò kàn ayé mọ́.
Fún mi ti fẹ́ kú o.
Ibi tí a ti ń ta ara wa fún àwọn people yìí nìyẹn.
Lọ́mọ sọ máa kú sẹ̀.
So to eradicate this thing, Alhaji, kí ó ní kálukú di territory ẹ̀ mú. Gbogbo àwọn tó bá wá ẹyẹ kó padà sí ìlú wọn. Ṣebí igbó wà ń lu wọn, kó lọ máa da ẹran bẹ̀, kó lọ máa dáko bẹ̀ náà. Kò ṣáàṣì àti Amẹ́ríkà lọ ti wá síbí. Ok, Fúlàní ní Chad lẹ ti wá, ṣebí igbó wà ní Chad. Níjẹ̀ lẹ ti wá, ṣebí igbó wà ní Niger. Bẹ́ẹ̀ ké Fúlàní ìlú wa yìí náà, ṣebí North ni, ṣebí igbó wà ń bẹ̀. Oníkálukú padà kúrò ní pọ́ǹpù ònú gbó wa, oníkálukú padà lọ sí ìlú ẹ̀, kó lọ máa dákun wọn bẹ̀, kó lọ máa dẹran wọn bẹ̀. Bọ̀ ṣé ó ṣeé ṣe bẹ́ẹ̀? Torí gbogbo nǹkan tá à ń sọ yìí náà, àǹfààní táwọn lọ́balọ́ba wọn ń jẹ, táwọn ìjẹ baálẹ̀ wa ń jẹ lọ́wọ́ àwọn Fúlàní ó pọ̀ gan. Tẹ bá dé àwọn ìgbèríko tá à ń sọ, bá dé àwọn ìlú tá à ń sọ yìí, baálẹ̀ ìlú mi, tẹ bá màálù ẹ̀ ò ló ń kà, abẹ́ Fúlàní dẹ̀ ló kó wọn sí. Mo lè dárúkọ ní Fìdítì yẹn mẹ́ta mẹ́rin náà jẹ́ pé wọ́n líkàn wọ́n lè wọ́n nífọ̀ wọ́n lè kọ́nà nínú ìlú Fìdítì jẹ́ pé abẹ́ Fúlàní náà kó màálù wọn sí tí wọ́n bá wọn kẹ́ran jẹ kú. Ṣé ẹ̀ máa wá lajú lẹ̀kẹ́ ní kọ́lé Fúlàní kù ní agbègbè tán wà? Kò lè possible náà. Ṣùgbọ́n náà ni a gbọ́dọ̀ ṣe homework wa pé ká tó sọ pé a fẹ́ ṣe tìta, a gbọ́dọ̀ kọ́kọ́ fọnú ilé mọ́ná ká tó fọ̀tá mọ́. So tó ń fà á nìyẹn kó dẹ́ yẹn o. Bọ̀dá bá rí ẹni tó jẹ tó kẹ́ran lọ sóko olóko tó jẹ pẹ̀ tó bá complain, wọ́n á pa sóko. Wọ́n ti kó tó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn o, kò ń ṣe pé ó ṣe bẹ̀rẹ̀ báyìí o. Wọ́n ti pé tó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, but ìgbà yẹn wọ́n ti máa dín lọ́kùn. Àwọn náà ti wá advance. Wọ́n ti ní advance. Pàtàkì pé àwọn olóṣèlú kún lù àwọn kan tó dẹ̀ ń jẹ lọ làwọn náà advance. Jẹ́ni àwọn tó ń pààrọ̀ tó ń kidnap yàn yìí, nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, kò ń ṣe Fúlàní Nàìjíríà ló ń ṣe o. Àwọn táwọn people yìí import wà tó fi ṣiṣẹ́ ẹbí wọn ló ń ṣe o. Ọ̀pọ̀ tó náà wá rí pé àwọn tó ń ṣèdè kan náà, tẹ bá kóyàn tẹ́nítì wà lẹ́ máa kó wọn wá nugbó, tẹ máa kọ́kọ́ lọ́ọ̀dì síbẹ̀ kẹ́ tó tẹ̀síwájú, ibẹ̀ làwọn náà ti ń gbọ́n, táwọn náà ti ń ṣe nǹkan tó ń ṣe. So Sunday Igboho tó ń lọ káàkiri, tó ń lọ káàkiri, tó ń lé wọn kúrò, èmi ò rí dálẹ́bi o. It's high time oníkálukú bẹ̀rẹ̀ sí ní fọgbó ẹ̀mọ́, wọ́n padà sí ìlú wọn. Bí bẹ́ẹ̀ kọ́, ìlú tí àkàkọ́ ti gbà kékeré sì ní pẹ̀lú tó sì ń bọ̀ wájú. Ní Gẹ̀ẹ́sì náà ti kékeré pé bẹ́ẹ̀ Lagos State busy o busy, tó bá yá Lagos State ẹ̀rí kó bá padà dá oró. Tí mo ní kí n sọ lẹ́nìí nìyẹn o, ẹ ṣé gan.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣeun ẹlẹ́gbọ̀n àgbà. Ẹ rí pé ọ̀rọ̀ tẹ́lẹ̀gbọ̀n àgbà sọ yẹn,
Ọ̀rọ̀ ni.
ọ̀rọ̀ kì í bẹ̀ o.
Ọ̀rọ̀ ni, Alájì.
Ó ti dọ̀ṣùgbà tó ń tán mọ́lẹ̀ kárí ayé.
Mo wá rí i pé continuity ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé bàbá mọ́mí yín máa sọ lọ́dún náà lọ́hùn làwọn tí ẹ sọ bíi 15 years ago.
Bẹ́ẹ̀ni. Làwọn náà sọ yìí. Ego.
Ìgbà yẹn ni wọ́n fẹ́ máa sọ jí ní àdúgbò yẹn pé àwọn ò ní lè fún ẹ nílẹ̀ ò torí ó jọ bòròró.
Bòrò, bẹ́ẹ̀ni.
Àwọn ti rò pé bòròró lórí ẹlẹ́gbàgbà ti wà.
Bẹ́ẹ̀ni. Míwàá láyé gba kékeré gbà táwọn kiri, wọ́n ti fún wọn nílẹ̀ lọ, Alájì.
Wọ́n dẹ̀ ti ṣe àǹfààní yẹn lò. Ẹ̀ ń pè pé àwọn òmùyàwó wá sọ́dọ̀. Wọ́n ní obìnrin tó bá ti wá pàdé nínú oko báyìí, wọ́n á rèpù ẹ̀, wọ́n á dẹ̀ pa.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo kinní náà, ó tójú sùn yẹn.
Bí ọ̀rọ̀ tí mo ń sọ lẹ́ẹ̀kan tí mo sọ pé mo mọ̀ pé kò lè ṣe é ṣe kíjọba àpapọ̀ kí wọ́n arrest Gumi.
Ìjọba tó bá ṣe irú ẹ̀.
Tó bá lè mú Gumi, Aláàjì, inú mi ò bá dùn, ṣùgbọ́n ṣá lè ṣe é? Ṣé wọ́n lè ṣe é?
Solution díẹ̀ dẹ̀ máa wà.
Èmi ò support pé àbí mi ò go against pé kílódé tí wọ́n mú Sowore o, bọ̀ ṣé lè gbé Gumi náà?
Àbí kí làwọn Sowore ṣe tó ti Gumi?
Ó náà mo sọ, Aláàjì, pé mi ò support, mi ò dẹ̀ gé sọ̀rọ̀ Sowore o, ṣùgbọ́n in opinion tèmi fẹ́ káwọn ìjọba tiẹ̀ bá wa gbé Gumi.
pé Ẹ rí pọ́jọ́ ta ní pé Ṣèyí Tinubu lọ síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí pé nínú body language ẹ̀, ìjókòó Ṣèyí Tinubu, ó ṣòbí ìgbà téèyàn gbọ́ ọ̀rọ̀ tó sọ pé wá Ṣèyí, kò sí solution. Ṣèyí kàn jókòó bí ẹrú lẹ ọkàn jókòó ló wá ká ọgbẹ̀rẹ̀ ló wá ń wọlé báyìí. Ó jọ bí ìgbà tó jẹ́ pé n tó gbọ́
Kò dùn mọ́ lọ́dọ̀ bàbá yẹn pé à.
pé ah Wàhálà wà o. Ṣe pé ẹ ti mọ̀ pé òun lọ bá sọ̀rọ̀ pé ẹ jọ̀ọ́, bí ẹ bá tiẹ̀ mọ́ dàlúrú padà, báwo lẹ ṣe máa fi gọ́fìmẹ̀ntì bàbá tòun sílẹ̀ káwọn succeed ní gbogbo nǹkan bá fẹ́ ṣe mọ́tẹ̀ ṣe yìí? Kò sí solution. Ìjókòó tí jókòó Ṣèyí Tinubu jọjọ yẹn.
Torí báwo lẹ́nu kó ṣe jókòó tí ì ṣe mínísítà?
Bẹ́ẹ̀ni.
Tí ì ṣe Tí ì ṣe kankan tí ó mọ pàṣẹ pé kò tó bẹ́ẹ̀.
Kò ń ṣe kankan. Tó bá ti wá rí pé ìjínigbé tó lágbára bá ṣẹlẹ̀, ẹni tí yóò lọ fún bandit lówó wọn, ìgbà náà wọ́n rántí ẹ ló Sàgúnmi, ẹ jọ sà, ẹ wọ́n ní wọ́n jẹ́ àwọn afẹ́kẹ́ bá lọ gbéwó fún wọn.
Aláàjì, gómìnà tó máa sọ wípé ṣó nìkan lòun dá lọ ni, ìbá àwọn ọlọ́pàá ń tẹ̀lé o.
Kò dẹ̀ parọ́ lóòótọ́. Òwe tó ń dọ́gbọ́n pa fún wa ni pé ẹ lọ kò tiẹ̀ tí kò ń pòwe fún wa, ó ti sọ tó ti là mọ́lẹ̀. Ó ní gbogbo àwọn tó ń ṣe kinní yìí, ó ní gọ́fìmẹ̀ntì mọ àdúgbò wọn, ó ní kódà wọ́n mọ orúkọ ẹni tó lead state kọ̀ọ̀kan. Ó ní gọ́fìmẹ̀ntì mọ̀ wọ́n by names. Ó ní wọ́n dẹ̀ mọ àdúgbò tó kálukú wọn ń gbé. Ìyẹn ló sọ débi pé ibi tó bá fẹ́ lọ fún ọ lówó, ṣé bí gọ́fìmẹ̀ntì máa ń rán sójà àtọlọ́pàá tẹ̀ lóhun òun kan tó ń lo security lọ bá wọn. Pé so ìtẹ́fì mọ́ pariwo òun, ìjọba ní kẹ́ ẹ̀ bùsọ̀ o, kẹ́ ẹ lè wo ibi tí ọ̀rọ̀ tẹ̀ ń sọ yẹn tó ti jọra wọn.
Kọ́ tó wá bùjọba so, ó yẹ kán arrest Gumi.
Ṣé ẹ mọ̀ ìjọba tó bá wò pé wá nítorí wọ́n fẹ́ ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀. Gumi yẹn gangan, ẹn tó ní kí gbogbo bandit lọ wọ́ nìyẹn.
Ó yẹ kán gbé Gumi.
Ẹ dẹ̀ mọ̀ pé àwọn èèyàn kan ń bẹ tẹnikẹ́ni ò fojú kàn wọ́n, tó jẹ́ pé àwọn náà ní Gumi tán ránṣẹ́, tí ò dẹ̀ wá sí nǹkan tíjọba kankan fẹ́ ṣe fún ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Wàhálà wà o.
Ọlọ́run bá wa ṣẹ́gun ẹ̀.
Wàhálà wà o, àfikún lòun yà bá wa ṣẹ́gun kínní.
Ọlọ́run bá wa ṣẹ́gun wa láti kékeré wa.
Tó ẹ̀yin ará lé, a kí yín pé ẹ ṣeun tí ẹ̀ ń bá wa bọ̀ látẹ̀kàn.
Bẹ́ẹ̀ni.
Nígbà bá di lábala kejì, á tún pàdé.
À ń bọ̀.
Ẹ̀ dágbére fáwọn ẹ̀ka máa lọ ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ àdágbére pé à ń lọ o, à ń dágbére pé à ń padà bọ̀ ni.
Lábala kejì.
Lọ́lọ́kọ̀ọ́jọ̀ kan yóò mọ lórí afẹ́fẹ́. Ẹ ṣeun wa o.
Ẹ ṣeun.
Eré o.
Hey. QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.